Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé akókójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀, tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. Ṣe dáadáa ni mo bá yín? Ṣàlàáfíà ni gbogbo yín wà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àlàáfíà lọ́mọ máa wà á ní sí ní fíafíà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àkójọ mẹ́ta. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀yin máa ń kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ ṣúyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ a máa yọ fún wa ní lórí ọmọ, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa. Ààyè ọpẹ́ máa máa yọ nítorí pé agbọ́wọ́ ṣe gbé, agbẹ́sẹ̀ ó ṣe gbé. A pé Ọlọ́run lórí ọmọ, ó dá wa lóhùn. Gbogbo ibi tí ọ̀rọ̀ wa kù sí ní agbára lọ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àárí àánú Ọlọ́run ọba àgbà ń bẹ̀. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò ìpè akóbójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. Gbogbo ẹ̀yin tí ẹ ti jẹ́ olólùfẹ́ mi, tí ẹ ti mọ báyìí máa ń ṣe, ẹ jẹ́ ká ṣe bá ṣe máa ń ṣe yẹn. Àwọn tó wá jẹ́ nígbà àkọ́kọ́, màá sọ fún wọn later bọ̀. Ẹ̀yin tẹ́ bá ti mọ nǹkan tá a máa ń ṣe, nǹkan mẹ́ta tí a máa ń ṣe, ẹ bá wa máa ṣe bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ètò yìí. Èwo ni a mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká tún gbé yẹ̀wò? Ó lẹ́tìkẹ́. Mo fẹ́ mú wa padà sáwọn nǹkan ìrántí kan tó dẹ̀ jẹ́ wípé ó lẹ́tìkẹ́. Ẹ mú mọ̀ pé ẹ lọ wo wípé ibo mo ti lọ rí nǹkan, ibo mo ti lọ rí wú jáde. Ẹ́ Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí ẹ̀yin ìyá, kí ẹ̀yin bàbá, a kú bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ rí polówó yẹn bẹ́ẹ̀ ṣe rí gangan gan, bó ṣe rí gangan nìyẹn o. Ṣé ẹ mọ̀ wípé àwọn ìpolówó kan wà tó jẹ́ wípé nǹkan tí ẹ bá rí lójú amóhùnmáwòrán, òun kọ́ lẹ máa bá ń bẹ̀? Èmi fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, mo fọwọ́ gbáyà, mi ò fi gbá egungun. Bó ṣe rí òun lẹ ṣe ń rí yẹn. 5 minutes drive ní sí stadium ní Alákà, òun lè máa tẹ́ bá drive 5 minutes, ẹ ti bọ́lẹ̀, ẹ ti wà lẹ́nu ọ̀nà bẹ̀. Àwọn B&B wa ní ìlú òyìnbó tá wà, àwọn kọ̀ọ̀kan nínú wọn gan ọ̀ ní standard tó ní. À ń ṣe promo lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá ti débẹ̀, ẹ bá forúkọ mi lọ gbowó báǹkì o, bọ̀ ẹ ì lè forúkọ mi gba discount nínú ìta àǹsọ̀ yìí. Tẹ́ bá ti ní látọ̀dọ̀ Dr. Zabby Talk Show ni, ẹ fi orúkọ mi, ẹ fi gba discount. Àwọn èèyàn tí ń book ẹ̀ ló ní rẹpẹtẹ. Ẹ̀yin náà tètè tara ṣàṣà kẹ́ lọ book tiyín. Ibi tó ní security tó dájúdájú ni. Gbogbo nọ́mbà tẹ́ máa kàn sí, email, everything, òun ló wà ń bẹ̀. Ẹ ṣé gan ni. Now, mo kí wa káàbọ̀ sórí ètò ní ẹ̀ẹ̀kan ṣé wọ́n lá mú wa fún wa ní ọjọ́ títí òní. Ká sáré ṣe ní pápápápápápápápá. Mo sọ wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ta fẹ́ mú wa lọ, ta fẹ́ mú wa wọnú ẹ̀ yìí, tí ẹ bá farabalẹ̀ gbọ́dá, tí ẹ bá farabalẹ̀ tẹ̀lé bí ọ̀rọ̀ yẹn bó ṣe lọ sí, ẹ ní understand. Ẹ kàn lè wo pé mo ti ẹ lè mọ ibi tó ń lọ. Àyàfi tí ẹ bá wò ó tán lẹ máa fi mọ ibi tó ń lọ. Mo dẹ̀ bẹ̀ yín, mo rọ̀ yín ni, gbogbo ẹ̀yin tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ wa, tẹ́ bá ti ń wò, ẹ bá wa tẹ like button, ó wà lọ́wọ́ òkè thumb up. Ẹ bá wa fi comment sílẹ̀, ẹ dẹ̀ bá wa share. Kò ná yín ní nǹkan kan, kò ná wa ní nǹkan kan. Ẹ Ìgbà kínní kan la máa ń mọ ọ̀rẹ́. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ò ní jẹ́ kí n ṣì wí, ẹ̀yin náà ní ṣì mí gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ òun la ní ká máa kíyèsí. Bí ẹ ṣe mọ̀ wípé ẹ ó tiẹ̀ ní ẹ jẹ́ ká panu mọ́. Ọ̀pọ̀lọ́ ní tẹ́ ẹ bá yìn mí, mo yinra mi, èmi kìdí kọ́kọ́ o. Tẹ́ ẹ bá yìn wá, àyìnra wa. A dúpẹ́ lọ́wọ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ sókè lórí ìrìn àjò yìí. Lórí ọ̀rọ̀ obìnrin kan, bóyá ẹ lè ti ṣalábàápàdé ẹ̀, bọ̀ a máa gbé fọ́tò ẹ̀ jáde ní síta bá rẹ́ni tó mọ̀. Ẹ̀yin lè máa ti, èmi ò mọ̀ ná, bóyá ẹ̀yin máa mọ̀. Ibikíbi tẹ́ bá ti bá wa rí ọmọ Yorùbá ọ̀hún wa, bó dàbí pé a ti fẹ́ẹ̀ kan ibi tó wà, kò yé yín, nípa àwọn ọ̀rọ̀ kan tó sọ. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé tó bá jẹ́ pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi tá à ń wora wa, máa ní kẹ́ jẹ́ ká gbé kudos fúnra wa wípé àwọn ọmọ Yorùbá a gbìyànjú. Èèyàn kan sọ̀rọ̀ kan, fídíò kan wà tí mo pàdé lórí ìkànnì kan wípé àwọn ọmọ Ìjẹ̀bú, ìran oríṣiríṣi ló pọ̀ nínú ìrìn àjò yìí, bọ̀ ṣe rí Ìjẹ̀bú, Ìjẹ̀bú lá wọ́n wá ní aráàlú òkè lágídí, Ìjẹ̀bú náà lágídí o. Ìjẹ̀bú lá, especially Ìjẹ̀bú Rẹ́mọ, mi ò ní sọ ju Rẹ́mọ lọ bìkọ́ Rẹ́mọ pọ̀. Àbọ̀dárúkọ Ìjẹ̀bú Rẹ́mọ kan lọ́wọ́ ní especially Ìjẹ̀bú Rẹ́mọ, láfojúdi wọn o. Àwọn Ìjẹ̀bú Rẹ́mọ pọ̀ nínú ìrìn àjò yìí, wọn ò dẹ̀ ń dalẹ̀. Ẹlẹ́rìí wà tó pọ̀ lọ rẹpẹtẹ, wọn kì í dalẹ̀. Lórí ìyẹn ló wà fà wípé àwa náà ti ń gbé àwọn ìgbésẹ̀ kan bọ̀ tọ́ní tọmọdé bá tí bá débi èrò káfó, ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Now, àwọn ọ̀rọ̀ yìí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ àti èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun lèèyàn kan wú jáde, ó wá fi ta mí lólobó, ó wá gbé fún mi, bá ní à Ọlọ́run o, ó máa ṣe é, èmi nìkan kọ́ ni máa gbọ́ eléyìí. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni fún àwọn tó ṣì kù ni, gẹ́gẹ́ bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. A mọ̀ wípé a ti mọ̀, a ti mọ̀ bọ́ àti ìmọ̀tọ́ àwọn èèyàn kan yìí ń doubt, àwọn èèyàn kan yìí ń jìn sínú ẹ̀, àbáwọn èèyàn ṣe ń jáde nínú ẹ̀. Bọ̀tá bá panu mọ́, brother mi àti sister mi, kó máa bàjẹ́ ju bá a ṣe lérò lọ. A gbọ́dọ̀ panu mọ́ until tí Ọlọ́run tó bá gbé wa lékè ọ̀tá lé ọ̀tá òde, amọ́niṣe náà ìfà ìmọ́niṣe. Mo dẹ̀ wọ́n pé lágbára lọ́wọ́ Ọlọ́run, wàhálà èmi àti yín kò ní já sásán lágbára lọ́wọ́ Ọlọ́run. Àyàfi àdàbí tá a bá ń ṣe pẹ̀lú inú méjì, àdàbí àyàfi tí a bá jọ ń ṣe pẹ̀lú ọ̀dàlẹ̀. Bọ̀ tó bá jẹ́ pé inú kan ni wípé kó lè dáa fún ìran wa, kó lè dáa fún àwa náà. Mo máa ń sọ nǹkan kan, mo ní gbogbo àwa táwa ń lo òyìnbó, bóyá nǹkan tó yẹ káwa lára nìyẹn, táwọn tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire tó máa wò wá pé ṣẹ̀ṣẹ̀ ò káwọn eléyìí lára ni. No, because wọ́n máa ń kó ìyànjú nǹkan kan lọ. Tó bá ní Ìjẹ̀bú, ẹ̀wọ̀n kí Ìjẹ̀bú máa ń ṣe, wọ́n máa ń like party gan. Tó bá ń ṣèwọlé fún, bó bá ṣe sún mọ́ra tó lọ́ máa ṣe dá owó ìwọlé fún yẹn. Ṣé mo gbà á? Tí mo bá gbà á, bá mi fi comment sílẹ̀. Ẹ̀wọ̀n Ìjẹ̀bú ìbá wà níbẹ̀, ẹ̀wọ̀n Ìjẹ̀bú ìbá ṣalábàápàdé fídíò mi ṣe. Ó kò wá jura wa lọ. Ṣé wàá tó wà ń lo òyìnbó, ó kò wá bí iṣan ọrùn ni, torójú wa ń rí, ó ń rí gudugudu méje yàyà mẹ́fà. Ojú wa ń rí, ojú wa máa ń rí o. Yá, àwa tí a wà ní ẹ̀yìn odi, àwa ní nǹkan yìí, àwa la mọ̀ kí ni reason, kí ni ìdí tó fi jẹ́ pé àwa ló ń dùn, àwa ni a mú gẹ́gẹ́ bí nǹkan tó tí Yorùbá ń pè ní a mú gẹ́gẹ́ bí òkúnkúndùn. Torí pọ̀pọ̀lọpọ̀ àwa tí a wà nílùú òyìnbó, ẹrú la jẹ́ fún àwọn tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire.
Kí nìdí? Báwo la ṣe jẹ́ ẹrú? Tó bá ti di parí oṣù, tó bá ti gba salary ẹ̀, wàá rántí ọmọ ìyá, wàá rántí ọmọ bàbá, wàá rántí ìyá, wàá rántí bàbá, wàá tún rántí alábàágbé, ẹni tí ò tún wá mọ̀ rí rárá rárá, tó jẹ́ pé nídìí kan tàbí ìdí kejì ló fi ṣe alábàápàdé ìrànlọ́wọ́ pé kò lè ṣe tó lè ṣe fún yẹn náà dúró gẹ́gẹ́ bẹ́ẹ̀. Brother mi àti sister mi, àwọn òyìnbó nílùú òyìnbó yìí, ah, Ọlọ́run o, èmi ò rò pé bóyá Ọlọ́run kan náà ló dá wa. Mo rò bẹ́ẹ̀ ni, mo ní mi ò rò. Ẹ wo ìgbésí ayé wọn náà, ọ̀ nira wọn lára, torí pé kí ni? Ìlú wọn dá. Torí pé kí ni? Ìlú wọn dá. Tó bá sọ ní àárín àwọn ọ̀rẹ́ ẹ wípé ẹ ò fẹ́ o send owó sí yàn kan, táwọn máa wí pé o send owó, why you sending money? Àwọn òṣìṣẹ́ ni, àwọn ò ní benefit ni. Àlàyé mélòó ló fẹ́ máa ṣe? Because irú ìgbésí ayé táwọn ń lò nìyẹn níbí báyìí. Irú ìgbésí ayé yẹn náà, òun làwa náà ń wò níwájú wípé Ọlọ́run jẹ́ ó tó wa lọ́wọ́, kó tó wa lẹ́nu, kó jàjẹ́ mọ́nà wa. Nǹkan tó fà á nìyẹn. Ojú àwọn dúdú tó wà nílùú òyìnbó, ojú wa ń rí màbo. Ojú wọn ṣe kí ni? Ó ń rí màbo. Ó ní àjò ò lè dùn títí títí kó dàbí ilé. Yorùbá tó sọ bẹ́ẹ̀, ẹ̀ ọ̀ parọ́ o. Àgbà ọ̀rọ̀ ni, kò sí bó ṣe lè jẹ́. Tó bá pàdé àwọn àgbà míì, ìwọ gan wàá rántí, ẹ̀rù á bà ẹ́, jìnnìjìnnì á mú ẹ. Tó bá rí dúdú ẹgbẹ́ ẹ tó ti wà ní 70s nílùú òyìnbó yìí, tó ti wà ní 80s, ojú àpá ò lè dàbí ojú ara. Kó wà nínú ilé, kó jókòó sórí balcony, kó jókòó sí living room, kó ọmọ ẹ̀gbọ́n wá kí, ọmọ àbúrò wá kí ẹ, kó pé èèyàn kan, ẹ bá mi pe lágbájá kan kó wá bá mi ra ẹ, mummy àníkà wá kí yín ni. Kò rí bẹ́ẹ̀ nílùú òyìnbó. Gbogbo nǹkan tó fi jẹ́ pé ó ń dùn gbogbo àwọn èèyàn nìyẹn. Àìmọye àwọn grandma tó wà nílùú òyìnbó yìí tó jẹ́ pé ó ti ṣe tán, kò tẹ́ wọn lọ́rùn. Nínú èyí tá a wà nínú ẹ̀ta ìwà ní summer yìí, wàá rí ìyá àti bàbá mi wà, ó wọ cardigan, ó wọ jumper lé lórí, ó lo scarf, ó tún lo muffler, torí pé o kò dàbí àwa dúdú bá ṣe ń lo vitamin D, òun ló ń lọ lọ́hùn yẹn, because a lack of vitamin D gan ni. Àwọn oríṣiríṣi dẹ̀ ló lè fà á. Ó lè fà á kó bẹ̀rẹ̀ sí ní máa sick, ó lè fà á kó bẹ̀rẹ̀ sí ní máa weak, ó lè fà á kí òyì máa bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ẹ, ó kàn lè fà á kó bẹ̀rẹ̀ sí ní máa gbẹ, ó lè fà á kó bẹ̀rẹ̀ sí ní ní rashes, ó lè fà á kó bẹ̀rẹ̀ sí ní, kò sí nǹkan tí vitamin D ó lágbára nínú àgọ́ ara. Àwọn ẹlòmíì tó bá ti wọ̀ wọ́n lára gan máa ní okay, once in a while, travel lọ síbi tí tó tún lo supplement, ó ń lo vitamin D tó strong, ẹ understand ẹ? Wọ́n tún máa ní okay, ìgbà tí tó tún tó yìí ń bá wọn fà á nínú àgọ́ ara, okay, máa ṣeré lọ síbi tí òòrùn wà bóyá once in a while, so that wàá lè lọ máa sára ẹ. So you can imagine, ṣùgbọ́n ọmọ tí, oh my God, ẹ wo ìgbà tó bá ní kó ọmọ 30 years, ọmọ 25 years kó travel lọ síbi tó òòrùn bá wà. Àìmọye nǹkan tí ìyá ẹ̀ tí ó ń gbẹ ẹ̀ tó ń gbẹ àwa táwa ń lo òyìnbó, nǹkan tí nǹkan yìí tó ṣe ń ká wa lára nìyẹn. Kò yẹ yín sìn. Àìmọye ẹlòmíì tó jẹ́ wípé ìgbà tó gbé tó mú ọmọ láti Nàìjíríà tó mú dé ìlú òyìnbó, ó kábàámọ̀ lórí ẹni. Àìmọye tó jẹ́ pé ó bímọ sílùú òyìnbó yìí ni, torí pé ìwà òyìnbó tàbí pé ó ti lọ. Àmọ́ wípé ní Nàìjíríà náà ó wà, àwọn ẹgbẹ́ ẹyẹ ṣàwà, ẹgbẹ́ ayé wà, ẹgbẹ́ kíníkan kíníkan wà, bó wà nílùú òyìnbó yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló ń pè ní mafias? Mafia, èdè àwọn Italy ni, ẹ understand? Àwọn tó máa ń bá wọn lọ ṣe nǹkan oríṣiríṣi, nǹkan aburú, nǹkan oògùn olóró, ẹ wọ́n fẹ́ lọ fọ́ báyìí, wọ́n fẹ́ lọ ṣe oríṣiríṣi, àwọn ni mafia. Kò síbi tí ò sí, tí mafias ò sí, ó wà kákàkiri ni, ṣe understand sí? Torí ẹ̀ kò síbi tó ti ń kẹ́dìyà alẹ́ bọ̀. Tó bá wá jẹ́ wípé iṣẹ́ ó wà ní ìlú wa, eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ èèyàn fọ̀hún bí ènìyàn, àwọn èèyàn ní máa sátàn, àwọn èèyàn kò ní di wípé ẹ àwa ń lo slang wípé jápa Ìjẹ̀bú ní fọ́kọ̀ bọ́ náà ṣó lọ́kì. Ìwọ tó bá yàtà bọ́ nínú ẹ̀ báyìí, ọmọ máa kọ́ngà tó ẹni tó lè jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a month náà wá ń lò 3 months, 6 months láti wá ṣe course.
That was bóyá bíi 40 years ago, 45 years ago. Mo sì ní àwọn uncles, àwọn aunties tó jẹ́ pé gbogbo ìgbà yẹn tó wá, àwọn òun wá láti wá pẹ́, iléeṣẹ́ ló rán wọn wá láti wá kàwé níbí báyìí ọ̀ láti wá ṣe course kan tó dẹ̀ máa padà. Kí ló fẹ́ wá ṣe? Ìgbà jẹ́ pé the same rate lówó wájọ wà, kí ló fẹ́ jókòó láti wá ṣe? Bọ́ wo bí táyé wá wà ń sìn, nǹkan tó fà á nìyẹn. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí lára nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn dúdú ní ìlú òyìnbó, bọ́n ṣe máa ń gba ọmọ bẹ́ẹ̀ náà lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi. Mélòó mélòó ni mo fi máa kà? Ẹ jẹ́ ká wò èyí tó jẹ́ pé ó wà graphic. Ẹ jẹ́ ká sáré wò kó tó di pé a bọ́ sínú àti bọ́ sínú agbami ètò. Ṣe máa ń kọ́ máa ń fa àwọn kankan ṣe warm up náà? Tó bá jẹ́ gbà àkọ́kọ́ ni gbogbo ìta yìí ń sọ yìí ń ṣe warm up ni o. Àìṣe fẹ́ bọ́ sínú agbami ètò, bá máa fi nǹkan tó bá jọ nǹkan àfi máa ń wéra ní pé kí ló tiẹ̀ mú àwa tìlú òyìnbó tó máa ń sọ tó ń fi ẹnu kùn yẹn. Àwọn aráàlú òyìnbó fẹ́ adógúnlẹ̀ o, àwọn aráàlú òyìnbó ó jíjẹ́ aráàlú òyìnbó lè tẹ̀fẹ́ adógúnlẹ̀ yìí òró dáadáa ni. Ṣé ibi ló ń pa aráàlú òyìnbó ni? Ṣé aráàlú òyìnbó ò rí aṣọ wọ̀ ni? Ẹ ṣé aráàlú òyìnbó kò rí náà lò ni? Aráàlú òyìnbó ẹni tó ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Mi ò fẹ́ kí kíní program mi fẹ́ kó pẹ́ rárá. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí lára nǹkan tó ń ṣẹlẹ̀ fún àwọn Africans àti America, Black Americans, àwọn any black tó bá ti jẹ́ aláwọ̀ dúdú, àwọn nìkan yìí ló ń ṣẹlẹ̀ sí. Tó bá lọ sí prison, àwọn náà pọ̀ jù nínú ibẹ̀, nínú aláwọ̀ dúdú tó máa rí ní prison, especially bóyá láwọn ibì kankan ní Amẹ́ríkà yẹn, wàá rí wípé bóyá àwọn dúdú tó wà ń bẹ 80% ni wọ́n, àwọn òyìnbó 20% ni. Kí ló dé fà á? Ó fi gbá kan bọ̀ kan nínú ni, ó ṣe èrú ni, torí pé ọ̀n like wa, ọ̀n like wa bó ṣe lè wù kó mọ ojú ayé náà máa ń ṣe. Àwọn dẹ̀ lọ́ba tó táwa jẹ́ táwa náà ṣe ta ṣe ń sá káàkiri. Nǹkan tó fà á nìyẹn wípé enough is enough. Ẹ jẹ́ ká pawọ́ pọ̀, ẹ jẹ́ ká panu pọ̀, ká lè wí pé báwo la lè bọ́ nínú oko ẹrú yìí. Àwa kọ́ la máa kọ́ ṣe lágbàáyé bọ́, àwọn kan wà, a mọ̀ pé kò yé wọn, but a mọ̀ wípé gbogbo wa kọ́ ló lè yé, but still yet tá a bá ń sọ báyìí náà, ẹ máa rí, a máa bá àánú Ọlọ́run Ọba pàdé láàárín ara wa náà ni. Ọlọ́run ò ní bọ́lẹ̀ láti wá sọ pé ìgbà tí mo rọ́lọ́run ni mo bá àánú ẹ̀ pàdé. No, èèyàn ló máa ń rán, èèyàn ló máa ń ṣe kòńgẹ́ èèyàn. Ọlọ́run jẹ́ ń ṣe kòńgẹ́ oríire, Ọlọ́run jẹ́ ń ṣe kòńgẹ́ àánú Ọlọ́run láti ara èèyàn. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò náà. Fídíò náà sọ̀rọ̀ o.
28 years old. He was on drugs. He had been previously in trouble for sexually assaulting a minor. So now he's free from that. He's on drugs. He steals a car. The police get behind him. He doesn't pull over. He goes on a high speed pursuit chase. He crashes into a tree. The car catches on fire. His girlfriend is in the passenger seat. She dies in the fire.
This is who he is talking about. This is Wesley Phelps. He's 28 years old. He was on drugs. He had priors for burglary and assaulting a minor. He led police on a high-speed chase, crashed his car, and his girlfriend died. And Judge Sybil Reynolds gave him 3 years. But on the same day that Judge Sybil Reynolds gave him 3 years, he gave Lakeith Smith 65 years. Lakeith is 15 years old. Him and some other kids were breaking into an unoccupied dwelling. The cop showed up. The kids ran. The cop shot Adante Washington, which is Lakeith Smith's best friend, shot Adante in the back three times. Due to Alabama's felony murder law, Lakeith Smith was sentenced to 65 years for the murder of Adante, even though he didn't hold the weapon or shoot anybody. This happened on the same day, in the same court, by the same judge. 28-year-old who's actually responsible for somebody dying, 15-year-old who's actually not responsible for anybody dying. 3 years, 65 years. If you can't see the problem here, you're choosing not to see the problem here. Number one, this is clearly racism. Number two, felony murder is a bullshit law. Number three, go to justiceforlakeithsmith.com, see the facts of the case.
Learn Lakeith's story, sign the petition, and most importantly, please listen to me. Please listen to me. Most importantly, get the word out. We need every content creator, big, small, and in between, to make a video and put the story of Lakeith Smith in the home of every American. Everybody needs to know this story. And injustice is currently in progress in Montgomery, Alabama. Lakeith has been locked up for 8 years. They didn't even try him until he was 18. He spent 3 years in jail waiting on a trial. Bring Lakeith home. We need you to share his story. That's it. Just share his story. Please share Lakeith's story.
Ah, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, ṣe ríṣẹ́ ṣẹ́yìn náà ti rí, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ní Alabama? Ẹ wo ẹni tán fún ní ẹ̀wọ̀n 3 years, tán fún kan ní 20 something years. Ọmọ 15 years ní nígbà tó ṣe nǹkan yẹn. 8 years hàn tiẹ̀ fọwọ́. Tó bá jẹ́ Nàìjíríà ní sọ́mà ní à wọ́n wà ní remand, wọ́n wà ní remand, tàbí àlọ́ yìí máa ń pè wọ́n, ṣé remand, ṣé remand, wọ́n gbé wọn lọ sí remand. Ṣé remand nìyà, wọ́n gbé wọn lọ sí remand, wọ́n gbé wọn lọ bẹ̀, wọ́n dájọ́ wọn. Ó ti lò 10 years, lò 15 years. Òun rèé nílùú òyìnbó, ìlú àwọn òyìnbó leléyìí o. Òun rèé nílùú òyìnbó o. Ẹ wo ọmọ 15 years o, the same ẹ̀ṣẹ̀ lọ́jọ́ ṣe o, ní the same court, the same adájọ́. Ó dẹ̀ dá ẹni tó jẹ́ funfun, ó dá ní ẹ̀wọ̀n 3 years ní the same nǹkan. Èyí tó tún wá dá ní ẹ̀wọ̀n 3 years gan ẹ, òun pààyàn, wọ́n bá bọ́n lọ́wọ́ ẹ̀, ó ṣe oríṣiríṣi. Ọmọ 15 years, ẹ̀ bá bọ́n lọ́wọ́ ẹ̀, ẹ̀mí ò bọ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹlòmíì wà tọmọ ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀, torí pé ẹnu òka, ó máa sáré mu bóyá máa fẹ́ mọ́mọ ẹ̀, ó máa mú lọ́lé. Ẹlòmíì ó mọ́mọ lọ́lé, ọmọ bẹ̀rẹ̀, ọmọ kàgbákò náà lé. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ṣé tó bá jẹ́ pé ìlú tiwa dáa ni, ṣé nílùú òyìnbó yìí, ṣé àwọn náà ní ibi táwọn náà kù sí? But still, ó ìdá ó ì mọ nǹkan tó ń ṣe. Owó yìí tó ń rí yẹn, kó tiẹ̀ jẹ́ pọ́dọ̀ wa náà ti wá jí gbogbo ọrọ̀ ajé tó ń lò, àwọn ò lò ó síbi tó dáa. Àwọn nǹkan tó kù lọ́wọ́ wa ń kọ́? Èmi àti bọ́dà mi kan àì discuss ọ̀rọ̀ yìí ní àná, something like this gangan gangan láì debate lé lórí. Tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n wá kó wa, wọ́n wá kó gbogbo nǹkan ọrọ̀ ajé wa o, wọ́n wá kó gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa o, wọ́n wá kó lọ o, èyí tó kù tó ń wà títí dìsìnyí ń kọ́? Because àwa ò mọ báyìí fẹ́ lò jí pé káwa jí mọ́ra wa lọ́wọ́. Nǹkan táwọn wá jí yẹn ẹ́, àwọn ọmọ bó ṣe ń dirú, bó ṣe ń digba, báwọn ọmọ àwọn bó ṣe ń gbádùn pẹ̀lú ẹ̀. Nǹkan táwa ṣe ń sọ wípé ilé tó lọ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ wípé àwọn tó wà nílùú òyìnbó, mo kàn ní kí n gé ní díẹ̀díẹ̀ bó ṣe yé mi sí níwọ̀nba. Mo mọ̀ wípé ó yé yín jù mí lọ, but ẹ bá mi digest ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ẹ́, because àwa tá à ń sọ̀rọ̀, àwa ń sọ ní nínú kálòlò nínú ṣáà, but àwọn tó ń jókòó tó ń gbọ́ wa, àwọn jókòó pẹ̀lú làákàyè nìyẹn. Láì máa ń sọ wípé Ọlọ́run má jẹ́ ń ṣìwí, ẹ̀yin náà ní ṣì mí gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run náà. Ẹ jẹ́ ká wá lọ sí ẹni tó wá kó bọ́wọ́ bọ̀ wá lọ́wọ́, tó dè wá lọ́wọ́, tó dè wá lẹ́nu, tó sọ wípé ọmọ Yorùbá kò ní sí àṣeyọrí bọ̀. Irọ́ ni, torí pé àwọn ò kì í ṣe Ọlọ́run. Ẹ ṣe mọ̀ wípé níwájú, lẹ́yìn, lọ́tùn lósì, ó ń sọ̀rọ̀, ó ń bú Dúpẹ́, Dúpẹ́ Onítìrí, Madam Dúpẹ́ Onítìrí, Ayálẹ́tà Abíọ́lá. Mo wá rí wípé fídíò audio ta fẹ́ ṣe pé ǹjẹ́ woman yìí ní ìdí èébú nínú àwọn nǹkan tó máa ta máa tún àgbéyẹ̀wò lọ́wọ́ iwájú, pé mi ò rò pé ó ní ìdí èébú mọ́ o, mi ò rò pé ó ní ìdí èébú, torí pé kí ni, ojúlówó ohun tó yónú, ìdodo ní ìdajì ara. Ẹ jẹ́ ká lọ gbọ́, ẹ jẹ́ ká sáré lọ gbọ́ audio yìí ná.
Kó wà nù ìwé ìtàn tó role oníkálukú afẹ́ kọ́ sí. Mo dẹ̀ máa ń sọ, a máa ní tàwọn tó dalẹ̀ Yorùbá náà, ó máa wà ń bẹ̀, ó máa wà nù ìwé ìtàn bẹ̀ pẹ̀lú orúkọ wọn, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe ni, ó máa wà ń bẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. So àwọn tó ń béèrè questions, ó wà òkè, torí gbogbo ẹ̀ náà là ń ṣe pọ̀.
At the same time, ká má waste time, but interim, yes, ká focus on interim. Wọ́n ń béèrè pé bóyá a lè mú ọjọ́ láti announce. Ṣẹ́rí, a fẹ́ ṣe ọ̀nà tí wọ́n ti mọ̀ wá mọ́ tí ò ṣiṣẹ́. A ti try ẹ̀ ní reclamation, a tún try ẹ̀ ní Occupy Yorùbá Nation Now, bọ́sìkò ẹ̀tọ́ rẹ̀. A tún try ẹ̀ jẹ́ pé à ń sọ fáwọn èèyàn wa dẹ̀náwó ṣe gbogbo ẹ̀, kò tí rọ̀yìn náà ni. Àwọn kan ń pè wọ́n. Mo gbọ́ ní brother mi ló ń sọ fún mi, Black Lion, lánàá yìí pé wọ́n náà láwọn kan wọ́n tún ti ń pè àwọn kan pé kán má jáde o. Mo láti announce ọjọ́, ó mà ya wọn lọ́tẹ̀ yìí kẹ́ wọ́n fẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní pè kọ́ yẹn. Kọ́lọ́ kó ṣàánú, kò sí wàhálà. Mo láti ẹ̀dẹ̀ tí ìpè ọjọ́, wọ́n máa ń dúró tẹ́lẹ̀ ká announce ọjọ́ ni wọ́n tó máa pè é pé ẹ má bọ́ta o. Bọ̀tọ̀ tẹ̀yìn sìn àkúkú pè àti ìpè ọjọ́ àti ẹ̀ tí sọ̀rọ̀ ẹ̀rọ pé bọ́ta ọ̀nà bọ́ta, wọ́n tún ti ń pè àwọn èèyàn káàkiri. Kí ló ṣe? Kí ni ọmọ Yorùbá ṣe fún yín? Kí ló dé? Tó tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ fún politician, ẹ lọ ṣiṣẹ́ fún wọn. Nàìjíríà ti sọ pé ọ̀dọ̀ politicians lẹ wà, ẹ ti sọ pé ọ̀dọ̀ politicians lẹ so kí ló dé tẹ́ tún tẹ́ ẹ ń yọ ọmọ Yorùbá lẹ́nu? Àbí bàbá dìbọ́nkà tó ń sọ pé kọ́ lọ máa kọ́ lọ contest ẹ̀, bàbá náà ṣe ń pè kọ́ lọ vote lẹ́kọ̀ọ́, tó sá sábẹ́ ẹ̀ka kan pé Ìgbò kan fẹ́ gbalẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ Ìgbò ni? Èdè ò yàtọ̀ síra wọn ni, èdè ò yàtọ̀ síra wọn ni. Àwọn ọ̀nà tún lọ ń jókòó tí Ìgbò ṣẹ́ lè rí. Ẹ wo ẹ wo ẹ wo orú ìgbésí ayé yẹn. Ṣé ìgbésí ayé nìyẹn? Wọ́n ń pariwo kọ́ lọ vote o nítorí Ìgbò fẹ́ gbalẹ̀. Ó ti declare fún process Nigeria ni, ó ti declare fún one Nigeria. You have no right, ó ní o ò tiẹ̀ ní ẹ̀tọ́ mọ́ láti sọ̀rọ̀ Yorùbá nation. Tòró òṣìṣẹ́ sí tẹ́lẹ̀ anyway, ó dẹ̀ tí wàá fojú hàn pébi tó dúró sí nìyẹn. Wọ́n náà ló tún lọ sí pé ọ̀dọ̀ Ìgbò kan. Kí ló dé? Irú ìgbésí ayé wo nìyẹn? Tó lágbára Ọlọ́run àti àfẹ́ lo ẹ̀, torí a tún rí i pé wọ́n náà tún ti ń pè wọ́n. Mo máa ń sọ pé ọ̀rẹ́ àwọn èèyàn ó pín sọ́nà mẹ́ta. Àwọn kan wọ́n ń tanra wọn lọ́ndà àwọn tó ń tàn wọ́n. Àwọn yẹn dẹ̀ tún sá sábẹ́ òṣèlú, wọ́n kó wọn sábẹ́ òṣèlú tí wọ́n ò mọ̀ pé abẹ́ òṣèlú náà kà wọ́n sí. Àwọn kan ń wù wọ́n, ṣùgbọ́n kò sí agbára, kò sí agbára nínú èrò wọn ni o, nínú ìṣe wọn ni, kò sí agbára bọ̀ tó wù wọ́n. Then àwa tí Ọlọ́run fi sínú ìmọ́lẹ̀ gbọ̀ngbọ̀n tó jẹ́ kó yé wa, tó gbé ẹsẹ̀ wa dúró, àwa yẹn ó tún wà ọ̀nà mẹ́ta ló pín sí. So ó le láti rí adúrú èrò tírú South Africa rí lẹ́nujọ́ mẹ́ta. Ẹ wo èrò, ẹ wo èrò, because wọn ò pinlẹ̀ freedom Yorùbá as a freedom movement. Wọ́n fi ń gbawó bí gbawó lọ́hùn ni, wọ́n fi ṣàbòsí ọmọ Yorùbá, wọ́n fi ń tàn wọ́n. So ó ti wọ́. So a máa ń láti manage ẹ̀ níbi bí gbogbo nǹkan tó ti wọ́ yẹn, a máa ń láti manage ẹ̀ ká débi tá à ń lọ, ká lè dáṣà tẹ́ pé foundation wa, gbogbo nǹkan tá a máa ṣe láti dúró tán. Tó ẹ̀ ló ṣe láti wà ní òfin. Ìwọ tó bá ń gbowó lọ́wọ́ ọmọ ẹgbẹ́ àbí lọ́wọ́ anybody, òfin máa ṣe pé ọmọ àwọn dìtẹ̀ ṣé òun ṣe nǹkan tó ló fẹ́ ṣe fọ́mọ ìlú. Ẹ mọ̀ pé experience ni àti kọ́gbọ́n. Wọn lè tún ṣerú ẹ̀ fáwọn ọmọ ìlú mọ́, fọ́mọ Yorùbá mọ́. Àwọn ẹni ẹlẹ́ni dáwó jọ, wọ́n parọ́ fún wọn, ṣe gbẹ kó sí yẹn mọ́. Experience ni. So à ń wo ni ipe òkè àwọn ọ̀nà wo la tẹ̀ tún lè gbà. Bẹ́ẹ̀ mo ṣe ń sọ pé day in day out là ń ṣàǹro oríṣiríṣi, because àkọlé nǹkan tá à ń ṣe peace ni. A fẹ́ kó wà peaceful, a fẹ́ try gbogbo nǹkan tá a bá lè try pátá kéèyàn rí pé àá wọ́n dẹ̀ gbà gbìyànjú kẹ̀ ẹ̀ tó ká tiẹ̀ jàre, wọ́n bá tiẹ̀ máa jà á máa jàre. So gbogbo yẹn là ń ṣà ń rò, à ń gbé bí gbé lọ́n gbé lọ́n gbé bí. And that was why tí mo padà sórí drawing board, tí mo ń lo nǹkan tí mo mọ̀, nǹkan tí mo dẹ̀ mọ̀ níbẹ̀ lọ́hùn, àdúrà. Mo Ṣe ní gbogbo ẹ̀ tọ́lọ́run bá fún ní ẹ̀bùn.
Ṣẹ gbọ́? Ẹ bá mi stop ẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Jẹ́ àwọn tó dúró tán.
Ká bẹ̀rẹ̀ sí ní máa bá máa pín sí wẹ́wẹ́wẹ́ láti bẹ̀ yẹn.
Tó ṣàbòsí àbí tí ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tó lóun fẹ́ lọ ṣe nǹkan iwájú ta ló.
Now, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì pé àkóbójú ọjọ́ ṣe rí. Ṣeré yìí tẹ̀ ń gbọ́ yìí, ó ní àwọn ibì kan tá a ṣe ń lọ, ó níbì kan tí mo ṣì ń gbé wa lọ. Àmọ́jọ débẹ̀ ní lágbára Ọlọ́run lórí ètò yìí náà ni. Mo fẹ́ pé preamble àyìn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀ tẹ́ máa rí máa ṣí aṣọ. Ẹ mọ̀ pé mi ò kí mú kinní kan wá fún yín tàbí báwo lọ́n ṣe máa ń pè èyí tí a máa wò tá à ń ṣe lálẹ́, tá a máa wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin gan máa rí pé bá ibo mo ti lọ gbá research yìí, báwo mo ṣe gba débẹ̀. Ṣe mọ̀ pé ẹni tó bá ń parọ́, ẹni tó bá ń parọ́ tó máa ó máa fi rọ́ máa, ó máa fi rọ́ máa tún rọ́ ṣe, á fi rọ́ máa tún rọ́ ṣe, á fi rọ́ máa tún rọ́ ṣe. Ẹ jọ̀ọ́, bá mi send fídíò yìí fún àwọn. Ṣé mọ̀ pé ẹ̀dúpẹ̀ tiẹ̀ máa ń wo kíní tiẹ̀. Ẹ brother mi kan ló send ẹ̀ sí mi, òun ò kò sí lórí social media. Òun ò sí, á ti lẹ̀ pẹ̀pẹ̀, kò sí lórí social media. No, àwọn ṣé mo pé téèyàn bá ń lọ lórí, tó bá rìn lọ lálẹ́, ó máa rí òjìji ẹ̀. Àwọn òjìji ẹ̀ ló máa ń bá lọ wò ó ń kọ́ òun ju gbogbo ẹni tó fẹ́ máa wò nǹkan lórí kí ló ń porúkọ ẹ̀ lọ. Ẹ bọ ẹ torí Ọlọ́run, ẹ bá wa jù sínú group, group by group tẹ bá mọ̀, ẹ bá wa ju fídíò yìí, ẹ bá wa jù síbẹ̀. Mo fẹ́ try pé kó má pọ̀ so that àwọn ti Nàìjíríà gan, àwọn náà wọ́n máa lè láǹfààní láti wò, torí ẹ̀ nǹkan tó máa ń kẹ̀mí lára láti lè má máa jẹ́ kí fídíò tí n bá ṣe kó pọ̀ nìyẹn, torí àwọn èèyàn wa tán wà ní ilẹ̀ kóòtù òjíire náà. Ó ní ẹ ti pẹ́ pé bàbá dìbọn ká yẹn ò ní òsì wa yẹn ò ní bọ́. Ẹ̀yin aráàlú òyìnbó ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Nínú ibi tí ẹ wà, nínú ibi tí ẹ wà nínú òyìnbó, bóyá wà l'Amẹ́ríkà, wà ní London, wà níbì kan, ṣé òyìnbó sọ fún ẹ wípé àdúrà lòun fi gba ilẹ̀ ibi tóun wà? Aláwọ̀ Áfíríkà sí alápọ̀nú amukumẹ́pọ̀ amukumẹ́kọ̀, òun ní 80% nínú wa, 90 gan nínú wa. Ó ń sọ fún yín wípé ibi tọ́lọ́hun darí òun sí, àdúà ni o, àdúà, àdúà lòun máa fi gbà fún yín. Àdúà ló fi gba Amẹ́ríkà. Àwọn amukumẹ́kọ̀ tó ìkù ni o. Àdúà ló fi gba Germany, ẹ́ àdúà ló fi gba Bìtìkó, àdúà ló fi gba independence ní Italy, àdúà ló fi gba ti ẹ ló fi gba kí ló ń pọ. Àwọn tó gbé àdúà wá fún wa nìyẹn. A rí nǹkan kan báyìí wípé òkè nǹkan tí àwọn fi àdúà gbà lélẹ̀, àwọn èdè ló gbé nǹkan yìí wá fún wa. Ó yá, ẹ jẹ́ ká máa ẹ̀yin aládùúà sí ni o. Ìyá yín sọ wípé àdúrà òun lẹ máa fi gbà, torí ẹ̀ ló ṣe wà nínú ilé. Mo sọ fún yín pé ó máa ń fi yín jẹ Kentucky ni, ó máa ń fi yín jẹ chicken ni. Ẹ òun ni ọmọ ẹ sọ pé ẹ Nàìjíríà ló wà. Ẹ máa rí pé kò sírọ́ nínú gbogbo ẹ̀. Kó má ní ìtara, kó má ní ìtara wípé abiamọ ní ẹ ní ara. Ó dẹ̀ ló mọ̀yàn, ó ní connection, ó ní àwọn ọ̀rẹ́ tó lówó, ó ní ẹbí tó lówó. Kó má tiẹ̀ lè wá fi connection ẹ̀, kó má fi lè wá máa gba àwọn ọmọ ọlọ́mọ tí ẹ rán lọ, kó má lè fi máa gbà wọ́n bọ́ síta. Ó tún wá wà nínú Nàìjíríà ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ já yín sí kankan tó wọnú ibi tá à ń lọ. Ẹ máa rí wípé most all the time tí woman yìí tó bá wá sí live, network ẹ̀ ò kí ń da. Ẹ bá mi fi comment lẹ́ẹ̀mẹ́ẹ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ mo pa, ẹ jọ, yes or no. Tó bá ti jẹ́ no, tí bá ti rí no, mo ti mọ nǹkan tí mo sọ, tẹ̀sán no sí. Ẹ máa rí pé location 419, location 419 yẹn, òun ló wà láti ilẹ̀ ọjọ́ ẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ẹ máa wá gbọ́ mi tó ti yìnbọn fúnra ẹ̀, ó yí ìbọn fúnra ẹ̀. Mo sọ fún yín pé Dúpẹ́ ò ní ìdí èébú, kò ní ìdí èébú bó ṣe lè hùn kó mọ. Ẹ jẹ́ ká gbọ́ audio yìí, nǹkan tẹ́ máa fi mọ̀ wípé ah, ẹni yìí kò deserve wípé bóyá ọ̀rọ̀ èébú kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ló ti fẹ́ lọ ṣe ṣé wájú Ọlọ́run? Ṣé ìwọ tó ń ronú aburú sí àwọn ìran ẹ àbí?
Àbí tó ń ṣe àìdá sí wọn ló fẹ́ fẹ́nu ẹ gbàdúrà fún wọn, kò lè ṣẹlẹ̀ láéláé. Àdúrà yẹn ò lè ṣẹlẹ̀, kò lè bọ́ sí. So mo ṣe ń pe gbogbo àwa tọ́lọ́run bá fi ọwọ́ sí lọ́kàn pé ká dìde, ẹ jẹ́ a bẹ̀ Ọlọ́run ní gbogbo ọ̀nà tá a fi ń bẹ Ọlọ́run, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí fi àdúrà láti máa ba gbogbo nǹkan tó ti ṣe jẹ́, àti tó sì ń ṣe, àti tó fẹ́ ṣe, gbogbo nǹkan tó fi ń pera wọn pé àwọn alágbára, àwọn alágbára, àwọn wà nípò agbára, àwọn sa agbára, ọ̀run kó bà gbogbo ẹ̀ jẹ́. Ọba tó láyé àtọ̀run kó bà gbogbo ẹ̀ jẹ́, kó dẹ̀ pa àwọn tó ń ṣe rùn fẹ́ máa ní àwọn ọmọ Yorùbá lára. So àti announce pé ẹ bọ́ta, a lo style yẹn mọ́, a lo style yẹn, àyàfi táwọn Yorùbá bá bọ́ta fúnra ara wọn o, wọ́n bọ́ta ní millions fúnra wọn. Bọ̀tí pé style yìí pé wọ́n máa pè, wọ́n máa ṣe, wọ́n wá rò pọ́n tún fẹ́ dúró dera wọn. So a láti secure everything dáadáa, láti make sure pé territory wa wà secure dáadáa. So iṣẹ́ ò dẹ̀ dúró, iṣẹ́ ń lọ gidi. Àwọn tó dẹ̀ ń gbàdúrà, wọn gbogbo wa ń gbà gidi.
Àdúrà yìí ni o.
Àdúrà dẹ̀ ń hàn.
Àdúrà yìí ni.
Àwọn èèyàn dẹ̀ ń pè lóríṣiríṣi testimony tí wọ́n sọ wípé àdúrà gbà.
Testimony, yà. Àdúrà yìí ni. Yà, àdúrà ń gbà, yà.
Wọ́n báyìí pé àdúrà ti gbà.
Àdúrà ń gbà.
Ṣe pé ká fọkàn balẹ̀, àwọn náà mọ̀, àdẹ̀mọ̀ pé Ọlọ́run tó ń ṣiṣẹ́, aláṣeyọrí iṣẹ́ lọ́lọ́run wa. Aláṣepé ni. Òun ṣiṣẹ́ ààbò láíláí. Àwa ṣiṣẹ́ dé stage kan, láíláí, àṣeyọrí ni, àṣeyọrí dẹ̀ ti gbàkóso. So a máa máa continue àdúrà náà ni. A lè máa wo àwọn different strategies.
Yà, ẹ máa wà ní ilé tẹ́ wọn máa gbàdúrà ní, yà.
Lórí àdúró. So bó ṣe wà nìyẹn. Agbára Ọlọ́run ti ṣèyanu. A fẹ́ lo the same system, the same style. Lẹ́gbẹ́ a máa sọ ìjọba ìbáyìí ẹ bọ́ta o, máa wá gbé wàhálà dé sí wọn lọ́rùn, síra wọn lọ́rùn láì ṣọmọ Yorùbá. Ẹ wo tí wọ́n ṣe pẹ̀lú occupy yìí náà, kò sówó, kò sépo, kò sí kinní kan, wọ́n tún pè wọ́n káàkiri.
Ẹ gbọ́ o.
Àwọn tó pè náà, àwọn yẹn náà tún ń ṣe oríṣiríṣi ẹ̀tàn.
Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Irọ́, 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 irọ́. Ó so bad, ó terrible. Á gbowó, wọn ò ní wá ṣe nǹkan tó gbowó lórí ẹ̀.
Ṣe gbọ́? Ẹ bá mi stop bẹ̀ yẹn. Ó ní àgbowó.
Wọ́n ti ṣe nǹkan o, ìyanu ti ṣẹlẹ̀, Ọlọ́run ti bá a pa gbogbo aburú ibi yẹn kúrò lẹ̀.
Jẹ́ n rewind ẹ̀ díẹ̀, mo ti fẹ́ stop ẹ, mo fẹ́ rewind ẹ̀ díẹ̀ kékeré. Yeah.
Bá ẹ wo tí wọ́n ṣe pẹ̀lú occupy yìí náà, kò sówó, kò sépo, kò sí kinní kan, wọ́n tún pè wọ́n káàkiri. Àwọn tó tún pè náà, àwọn yẹn náà tún ń ṣe oríṣiríṣi ẹ̀tàn. Irọ́, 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 irọ́. Ó so bad, ó terrible. Á gbowó, wọn ò ní wá ṣe nǹkan tó gbowó lórí ẹ̀. Corrupt mind.
Ṣe gbọ́? Ṣe gbọ́ ibẹ̀ yẹn wípé àwọn ọmọ tí Dúpẹ́ kó bọ́ síta ọ̀ kì í ṣe ọmọ Yorùbá Nation? Ṣé mo wípé ní ìgbà kan Dúpẹ́ kó ó expect pé káwọn èèyàn bọ́ síta, tó ń rí èèyàn tó bọ́ síta? Most àwọn tó ń kó nígbà délé occupy whatever tó lọ ṣe yẹn, ó ń rent àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni. Àwọn tẹ́rẹ́jẹ, àwọn tó ń fún lówó. Ẹ máa gbóngbà yẹn náà tí ìyá Kogi tó sọ pé ó gbowó kan, èèyàn kan gbowó kan lọ, ó lọ ń rent àwọn ọmọ yẹn ni. A máa wá ká wá lọ sí ọ̀dọ̀ àwọn tán lọ sí radio station. Ẹ sì máa gbọ́, ẹ̀rí wà ń bí o, pépà tán mú lọ bẹ̀, ó ti wà ń bí. Ẹ ṣe cup of tea, mi ò ní jẹ́ kó pẹ́ rárá. Pépà tí Dúpẹ́ mú fún wọn lọ sí radio station ní Ìbàdàn, ó wà ní bíbá. Ẹ listen dáadáa. Ó lọ ń rent àwọn ọmọ ọlọ́mọ ni, àwọn ọmọ ọlọ́mọ, àwọn bàbá bàbá èèyàn kan, ìyá ọkọ èèyàn kan, àbúrò èèyàn kan, ẹ́ ó lọ ń rent wọn ni. Ìyá èèyàn kan, obìnrin ṣàwà nínú wọn. Ẹ ṣàríbọn naked, ẹ ṣàríbọn ìjà sí òwò. Ó di mélòó tí ẹ wá gbọ́ lẹ́nu Dúpẹ́ ní gbogbo ibi tó ti ń rojọ́ kákàkiri? Ó di ibi mélòó, ó di ìgbésẹ̀ mélòó tán gbé lórí ẹ̀? Àwọn yẹn ti lọ nìyẹn. One spanner ó ti lost, ìyẹn ti ẹ̀yìn ti lọ nìyẹn. Ẹ́ Ó látún gba owó ọ̀tún ní ṣiṣẹ́, because àwọn èèyàn kan ti gba owó tó ti gbé owó rọ́ bọ̀. Àwọn eléyìí ń sìn, àwọn tó fẹ́ lọ takú láyà ni, àwọn fẹ́ lọ takú láyà wípé ẹ má worry. Wọ́n fún wọn lówó gidi. Ìgbà tó jẹ́ pé ebi ni, ebi, ebi òun ló ń jẹ́ bẹ́ẹ̀, àti nǹkan tó mú lé wọn lọ́wọ́. Ẹ wá gbọ́ nǹkan tí Dúpẹ́ mú lé wọn lọ́wọ́. Ẹ máa gbọ́ bíbá yín sìn. Ẹ ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀, ẹ máa rí wípé lóòótọ́ lóòótọ́ nǹkan táwọn ọmọ yẹn sọ kò sí rọ́ńbẹ̀. Mo sọ fún wípé inú yàrá ẹ̀ ló jókòó sí, àwọn gbẹ̀kúlẹ̀ jẹ̀bi tiẹ̀. Ṣé mo kókò sí béèyàn ṣe lè ponú tó òpònú náà yìí máa ní ọ̀gá. Àwọn ọmọọṣẹ́ tó jẹ́ pé àwọn náà ponú láàbọ̀, òun wá jẹ́ àgbà scammer lórí òkè wọn, orí òkè Olúmọ. Ibẹ̀ lọ́n bí sí. Òun wà lórí òkè Olúmọ, àwọn tó wà ní ìsàlẹ̀ yẹn, àwọn yẹn ni àgbà ọ̀dẹ̀ ọ̀dẹ̀, amukumẹ́kọ, òpònú ayírádà. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ lẹ́nu Dúpẹ́ o. Kẹ́ gbọ́ lẹ́nu Dúpẹ́, kẹ́ lè mọ̀ wípé Dúpẹ́, ẹ̀yin youth tẹ́ ṣìkù, Ọlọ́run ò ní jẹ́ ẹ gbọ́n, Ọlọ́run ò ní jẹ́ ẹ gbọ́n. Ẹ túbọ̀ máa dáwó o bọ̀, ẹ̀yìn máa dáwó yẹn tán máa fi tí Tinubu máa fi lo 8 years tán ni. Èló lẹ ti dáǹsìn? Torí mi ò ráyè láti lọ wo bí ẹ ti ń gbọ́ bí tẹ̀ ń dá. Ẹ bá ti mọ iye tán dá, ẹ bá mi type ẹ̀ síbẹ̀ jọ torí Ọlọ́run, so that a lè bá wọn máa announce. Àwa náà bá yín polówó ni o. Ẹ̀yin tó kù, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ ta lé, ẹjọ́ ẹ bá wa ta lé, ẹ bá wa lọ kó fún Black Hand. Ẹ́ tó bá fẹ́ ta mọ́tò ẹ, ẹ̀yin tẹ́ lọ gba loan, ẹ túbọ̀ lọ gba loan, ẹ fi lé yín, ẹ fi mortgage yẹn, ẹ lọ fi gba loan fún Dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń yá Dúpẹ́ lówó, ọmọ Yorùbá lẹ̀ ń yá ọmọ Yorùbá kọ́. Òmìnira 2022 àti Dúpẹ́ ọmọ Onítìrí ẹ tó lóun ìyàwó lẹ́tà Bíọ́lá, bó lóun àlè ẹ̀, bó lóun whatever, ẹ lọ túbọ̀ ya owó yẹn, kẹ́ túbọ̀ lọ kó fún. Àìmáàní kó fún, Ọlọ́run ò ní jẹ́ ojú yìí máa dúdú ni. Ibi báyìí náà la máa wà, ẹ má worry. Ohun tó lọ dún, ohun tó lọ dún eégún ọba pé ní $10 million, ẹ tó bá ti dá wọ́ọ̀nì nínú ẹ̀, ṣèbó lóye tó máa kú, ó ń dín sí i lójoojúmọ́ ni nà. Ẹ má worry, ẹ máa tó débẹ̀. Ẹ má worry jàre, ẹ yá, ẹ jẹ́ àtẹ̀síwájú. Ẹ má worry, ẹ máa tó débẹ̀. Wọ́n máa tó lu aago wípé ó ti pé. Ẹ má worry now.
Wọ́n ti ṣe nǹkan o, ìyanu ti ṣẹlẹ̀. Ọlọ́run ti bá a pa gbogbo aburú ibi yẹn kúrò lẹ̀. Ọlọ́run ti bá a, ó ti sọ ilẹ̀ wa dilẹ̀ dáadáa, ó ti heal ilẹ̀ wa lágbára Ọlọ́run. Agbára àṣẹ tọ́lọ́run fi dáyé àti ọ̀run, Ọlọ́run ti heal ilẹ̀ wa, ó ti heal àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé, ó ti make wa whole agbára Ọlọ́run. Nípa daddy wa tán béèrè, wọ́n ní pé ọ̀rọ̀ National Guard àti FBI kankan bẹ́ẹ̀ yẹn, a kàn ń lo orúkọ yẹn. Ṣe rí National Guard, nǹkan tó mean, àwọn yẹn ń ṣe àwọn armed forces gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, reserve ni wọ́n. Wọ́n máa wà ní reserve ní state, wọ́n máa wà ní reserve ní national. Tí nǹkan bá ṣẹlẹ̀, kò mean pé ogun, ó lè jẹ́ major disaster lọ́lọ́run ṣoore fáwa Yorùbá tá a ní, bóyá ń sìn ká ní bóyá earthquake ṣẹlẹ̀ níbì kan, àbí tsunami ṣẹlẹ̀ níbì kan, àbí nǹkan kan major ṣẹlẹ̀, wọ́n á dé tí agbára àwọn ti tó wà ní ibirúsìnká ní àwọn panápaná, àwọn tó yẹ kán ṣe, àwọn ọlọ́pàá, gbogbo ẹ̀, agbára àwọn ò ká, àwọn National Guard máa dé. Reserve náà máa wà most of the time, under àwọn army náà wà. Nítorí ẹ̀ mo ṣe ń sọ lẹ́ẹ̀kan yìí pé orúkọ tá à ń pè, orúkọ tí a mọ̀ ni a kàn fi ń pè bọ̀, tó ju bẹ́ẹ̀ lọ, ó yàtọ̀. Títí Nàìjíríà ó yàtọ̀. Bí framework tá a gbé kalẹ̀ fún ó yàtọ̀. Àwọn eléyìí ní ọ̀nà nínú, wọ́n ní integrity, wọ́n ní ọ̀nà. Wàá rí ọlọ́pàá Yorùbá, wàá dẹ̀ rò pé ó lè láyà láti sọ pé kó máa tẹ̀lé ẹ káàkiri, kó máa gbé abọ́ tẹ̀lé, àgbégbé báàgì tẹ̀lé ẹ àskíni. Tó bá fẹ́ gba personal security àbí bouncer, ọ̀tọ̀ nìyẹn, lọ gbà á. Ọlọ́pàá Yorùbá, kí ló fà ní fìlà?
Àwọn kìíní ó ní ètò ṣàpọ̀ lórí ẹ̀, ètò pọ̀ gidi tó ẹ̀ mo ṣe kàn mention ti omi yẹn lẹ́ẹ̀kan.
Ṣé gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Ọlọ́pàá Yorùbá orí nǹkan tẹ́ ń gbọ́ yìí, ọ̀dọ̀ sí yẹ kó rí bẹ́ẹ̀ ni o. Nígbà tán ìjọ wà papọ̀ tó mummy mo, mummy mumu o, mummy whatever o, wọ́n yìí ń gbé wa ẹ̀ẹ̀kan gbóhùn tó yẹ kó rí bẹ́ẹ̀ wọ̀ bíbá yìí ni ọ̀dọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀ ló ti ń bọ̀ yìí. Ṣe gbọ́ tó ń sọ wípé ọlọ́pàá, gbogbo ọlọ́pàá náà nìyẹn o. Gbogbo, at the end of the day, gbogbo ọlọ́pàá tí wípé ọlọ́pàá Yorùbá báwo, àwọn ọlọ́pàá yín náà lẹ ti rí yẹn o. Ẹ̀yin tí ẹ̀ ń dáwó, àìmá ní dáwó mọ́, Ọlọ́run ò mà ní fi kàn yín. Ìwọ tó ṣì ní lọ́kàn wípé o fẹ́ ta ilé ẹ lórí ọ̀rọ̀ Dúpẹ́, àìmá ní ta ilé ẹ, Ọlọ́run ò mà ní fi kàn ẹ́. Ìwọ tó ìfẹ́ lọ yá wọn lówó, àìmá ní lè yá wọn lówó, Ọlọ́run ò mà ní gbé bá ẹ̀. Ìwọ tó fẹ́ lọ ta ogún tí bàbá ẹ̀ tàbí ìyá ẹ̀gbọ́n tán fi ilẹ̀ fún ẹ, àìmáàní lè lọ tà á ní gbàǹjo pàápàá láti kówó yẹn sínú àkáǹtì tó gbé sílẹ̀ yẹn, Ọlọ́run máa ní fi kàn ẹ́. Wàá máa rí tà ní kíákíá, wàá máa rí tà lọ́pọ̀ yanturu. Ojú wa ló máa ṣe náà.
Àwọn coast guard, ṣe mọ̀ pé káwọn èèyàn wá lè mọ̀ adúrú iṣẹ́ nǹkan tọ́lọ́run ti gbé sílẹ̀ láti fi ṣe ètò ìgbésẹ̀ ayé àwọn èèyàn wa ní dáadáa, tó máa ní ìfọ̀kànbalẹ̀, tó dẹ̀ jẹ́ pé security máa tight gidi. So kò ń ṣe pé anybody, ah, níbo ló fẹ́ gbà náà? Ṣàmà ní coast guard, a ní navy ọ̀tọ̀ tó nìyẹn, sailors tún wà, oríṣiríṣi ó pín bẹ́ẹ̀ yẹn, but a kàn sọ bẹ́ẹ̀ yẹn. Tó bá yá, tí tẹ́rẹ̀ bá ti bẹ̀rẹ̀ ń sìn, gbogbo ẹ̀ lẹ́ máa rí, gbogbo ẹ̀ máa fojú hàn, gbogbo ẹ̀ máa fojú hàn lágbára Ọlọ́run. So àwọn tá a bá sọ pé bí FBI, bí CIA, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ṣe rí iṣẹ́ àwọn yẹn, iṣẹ́ àṣírí ni. Àwọn iṣẹ́ àṣírí náà máa ń ṣe, tó jẹ́ pé in fact ẹlòmíì tó ń ṣiṣẹ́ ń bẹ̀ gan lè má mọ̀. Wọ́n máa ń wo àṣírí ìlú onílùú, báwo ni ó ṣe lè affect wa, báwo ni ó ṣe lè jẹ́ oore sí wa, báwo ló ṣe lè jẹ́ àtakò kan. Àwọn gbogbo àṣírí àwọn yẹn máa ń fimú fílẹ̀ káàkiri káàkiri. Wọ́n ṣe máa fimú fílẹ̀ láàárín ìlú láti mọ̀ wípé àwọn wo ló ń ṣe nǹkan nínú ìlú tó jẹ́ pé wọ́n ń ta, wọ́n ń lu òfin, wọ́n ń ṣe nǹkan tó lu òfin, tó wọ̀ against òfin, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣe ó lè ṣe àkóbá orílẹ̀-èdè. Irúṣẹ́ wo náà ń ṣe? Àwọn kan tó dé sìn tán láwọn ń ṣe factory, á fi mú fílẹ̀ náà máa realize pé apààyàn máa níwọ̀n, drug wèrè náà máa ń ṣe bẹ́ẹ̀, drug tó máa máa báyé àwọn ara wọn jẹ́ láì ṣe àwọn orílẹ̀-èdè ló máa ń ṣe bẹ́ẹ̀. So oríṣiríṣi náà máa ní, àwọn náà máa ń deal pẹ̀lú information in terms of security ìlú àwọn ni. So wọ́n máa ń ní information, but wọ́n máa ń train bí ìgbà kéèyàn, wọ́n máa ń ní full training jẹ́ pé tó bá dójú ẹ̀, wọ́n á yọ dé. So ká ní sìn pé situation ṣẹlẹ̀ ní state kan tó jẹ́ pé wọ́n try, wọ́n ń jà ń wádìí bóyá pa ní oníṣẹ̀lẹ̀ ní ọ̀dọ̀ wa lágbára Ọlọ́run, but mo fẹ́ fi ṣe example ní Yorùbá nation pé ká ní òkè wọ́n sọ pé ẹ abúlé yìí, àwọn kan ṣáàṣì ń wá bẹ̀ náà ni wọ́n wá ń ba bẹ̀ jẹ́, wọ́n ń ṣe, àwọn ọlọ́pàá dẹ̀ ti try, wọ́n try, tán bá ti rí wọn á tún lọ, wọ́n á tún ṣe, wọn ò rí wọn ṣáà mú wálẹ̀. So wọ́n á wá sọ fún national pé àwọn ti try, àwọn ti try o. So àwọn national wá dé bíi ọlọ́pàá, mo ṣe lè pe security ọba máa sọ pé security service àwọn yẹn.
Ọ̀tẹlẹ̀múyẹ́.
Tó jẹ́ high level, tí ó ń ṣe kéékèèké. So àwọn yẹn àkọ́kọ́ ti lọ ṣe gbogbo ìwádìí tó máa ṣe wípé kí ló ṣe ń ṣe bẹ́ẹ̀, àbí aráàlú fúnra wọn nínú àwọn ọmọ ìlú, àwọn náà ló ń bá wọn lọ́wọ́ sí ni, àbí báwo ni? Wọ́n á kọ́kọ́ lọ ṣe gbogbo ìwádìí yẹn. Táwọn bá máa gbé yọ báyìí, wọ́n máa ká wọn kó lẹ̀ ní ẹ̀ ní rí wọn mọ́. So state máa lọ sọ fún federal yìí pé kán wá bá wọn dá sí eléyìí tí kọjá agbára àwọn o, àwọn ò rí ọ̀daràn yìí mú o, àwọn wọ́n mú wọn, bó bá ṣe fẹ́ mu ló ń yọ, tán ṣe fẹ́ mu ló ń yọ o, àwọn ò rí mú, àwọn awádé.
Ìyẹn nírú ọ̀daràn irú ti Dúpẹ́.
Ẹ máa rírọ àwọn tán dé nsìn tó máa lè mú Dúpẹ́, tó lọ́ máa mú Dúpẹ́, kò sí bó ṣe lè ṣe é. Kò yé yín. Ọjọ́ kan ní tó lè, ọjọ́ kan ní tó ní nǹkan. Àwọn ọmọ Yorùbá ẹ, ọwọ́ ọmọ Yorùbá máa tẹ̀ ẹ́, ọwọ́ ọmọ Yorùbá ó tẹ̀ ẹ́. Àló ti gbébọn fúnra ẹ lẹ́sẹ̀. Ẹ tí gbọ́ nǹkan kan, ẹ má jẹ́ ń gbà kókò, ẹ jẹ́ kí n tètè máa play ẹ̀. Mo fẹ́, mi ò fẹ́ kó pẹ́. Ó mọ gbogbo àwọn nǹkan yẹn because olóṣèlú ni ó. Nínú olóṣèlú náà bí sí. Ó lọ tún lọ ní boyfriend, man friend olóṣèlú Abíọ́lá, kò yé yín sìn. Ó tún lọ sọ́dọ̀ bàbá Gani Adams, ó tún lọ sí ọ̀dọ̀ àwọn kan ní gbogbo àwọn ìrìn ẹ̀ tó ń rìn. Ẹ máa rí wípé kò rìnrìn ẹni tó jẹ́ wípé bó jẹ́ ẹni tó jẹ́ pé bóyá ok, ó ní profession kan lọ́wọ́ tó jẹ́ pé bóyá òun ló ń ṣe bọ̀ òṣèlú. Ó ti mọ wájú ẹ̀, ó mọ ẹ̀yìn ẹ̀, nǹkan tó ń jẹ nìyẹn. Ó máa mọ ọgbọ́n àyínìke, àyínìpadà, àyínìpadà bọ̀. Ṣebí ìgbà tó fi sá lọ, nígbà tí ọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ Abíọ́lá tó fi ṣẹlẹ̀, ó wò ó pé òkè ilẹ̀ ti gbẹ, kò sówó kankan mọ́, jẹ́ kóun tètè sá lọ, kóun lọ bàṣírí ara òun. Ó lọ lò bí ọdún bíi mélòó ló fi padà wá, tó lóun fẹ́ wá ṣòṣèlú, òun fẹ́ wá lọ fún governorship ní Èkó. Kò wọlé primary, kò wọlé primary gan kó tó di pé bóyá ó fẹ́ wọlé nǹkan kan gan tó fi jábọ́. Tó dẹ̀ ń sọ wípé mo ti play ẹ̀ ń bì báyìí rí, ó wà lórí ìkànnì mi. Ẹ máa rí wípé Dr. Zabby interview Dúpẹ́ òní mo fi ṣe àkọlé kíní fídíò náà. Ẹ máa rí wípé ó padà lọ láti lè lọ kówó tiẹ̀ jẹ ni, láti lè lọ fi irú irọ́ báyìí náà lọ bẹ̀. A ní ẹni tó ń ṣe interview fún béèrè wípé confidence wo ló ní? Ó lọ́lọ́run ló pe òun sẹ̀, ó ní Amẹ́ríkà lọ́lọ́ mi ò. Ẹ lọ wo fídíò yẹn, ẹ scroll lọ sàlẹ̀, bóyá bíi 3 months ago nsìn ni mo lò. Ẹ̀yin tẹ́ bá ti rí, ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti wò, ẹ bá mi fi comment sílẹ̀ ńbẹ̀. Ó ní Ọlọ́run ló pe òun láti Amẹ́ríkà. Kò dé primary kó tó di wípé ó lọ sí any, kò lọ sí anywhere. Ẹ mọ̀ pé àwọn ọmọ school, wọ́n ti ẹ̀ máa wò ó pé òkè school wo la fẹ́ gbà ẹ̀ sí? Ọ̀hún tí ẹ̀ gbà sí school kankan. Ìgbà tó dé gate, ọkàn ní ìyá máa mú lọ, ọmọ yìí ò tí tó wọ, kò tí tó wọ school. Ó dẹ̀ sọ pé Ọlọ́run tó ń pè fún yín yẹn, Ọlọ́run tó sọ wípé kẹ́ máa pè yẹn, Ọlọ́run tó gba Amẹ́ríkà, nínú history Amẹ́ríkà, nínú history Bìrìtìkó tẹ wà nínú ẹ̀ yìí, nínú ìwé tẹ ti rí, àwọn òyìnbó tó gbé ìwé tán gbé wá bá wa gan, àwọn gan ò kàwé yẹn mọ́. Ọgbọ́n orí wọn, ọpọlọ wọn, ẹ òun ló fi ń rù lulẹ̀ ayé. Òun ní Áfíríkà ṣe máa wà ní ògbèkùn títí láéláé àti láéláé. Ohun tí gba tẹ bá ronú sí ìwé tó jẹ́ pé wọ́n gbé wá fún wa yẹn, kí ni reason tẹ́yìn fi wá gbéwèé yẹn sílẹ̀? Kí ni ìdí ẹ̀ tẹ́ fi gbé ìwé yẹn sílẹ̀ tó wá jẹ́ pé ọpọlọ yín, ọpọlọ tí Ọlọ́run sọ wípé ẹ lo ọpọlọ onílàákàyè lòun bá sọ̀rọ̀? Òyìnbó ń lọ, ó ń ṣe nǹkan oríṣiríṣiríṣiríṣiríṣi lójoojúmọ́, every minute. Àwa ń mú ìwé, ìwé là ń pamọ́ abẹ́ báyìí làwa ń gbé kákàkiri. Àdúrà yìí ni fà, àdúrà yìí ni a ní. Gbogbo àdúrà tó ń ṣe ní ìlú Nàìjíríà yẹn, kò yẹ kí ebi máa pa ọmọ Nàìjíríà. Àti ẹ̀rí irú ẹ̀rí, ó ti yẹ kí nǹkan wà òkè fún wa, bóyá bíi 70%, bóyá bíi 70 or 75. Gbogbo ẹ̀ ò lè dọ́gba, kò lè dọ́gba bọ́. Ibi tó gbàdúrà jù, ibẹ̀ ló tòṣì jù, ibẹ̀ nìyá wà, ibẹ̀ làdánù wà, ibẹ̀ ní gbogbo nǹkan aburú ilé ayé yìí, ibẹ̀ ló wà. Àwọn dẹ̀ lọ́n lówó jù. Oh, Ọlọ́run ṣàánú fún wa.
But àwọn ò ní kọ́kọ́ yọ bí pé bóyá fún pé bí ogun bí ìbọn ẹ̀, àwọn máa ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ yẹn ni. Wọ́n máa wo ta ni àwọn wo gbọ̀ngàn ló wà ń tiẹ̀. Ṣáwọn ọmọ onílùú ni ló ń kí wọn lẹ́yìn ni? Ṣáwọn ọmọ onílẹ̀ gbọ̀ngàn ló ń ṣiṣẹ́ yẹn ni? So táwọn bá dé, àwọn á wá ṣe yẹn. Tán bá ti wọn á dẹ̀ sọ fún wọn pé òkè, àwọn tó ń ṣiṣẹ́ kíṣẹ́ nù èrè, àwọn dẹ̀ tún lọ padà ní ẹsẹ̀ national, àwọn máa lọ máa ṣiṣẹ́ security àpapọ̀ nínú àtìta. So gbogbo àwọn nǹkan tọ́lọ́run fi sílẹ̀ ní dáadáa tó tọ́lọ́run fẹ́ ká ṣe, ó pọ̀, ó dẹ̀ dáa. Lásàdá pé àwọn tó ní ẹ̀bùn wọ̀nyẹn, wọ́n máa ríṣẹ́ ṣe oríṣiríṣi nǹkan ní ṣíṣe táwọn tó dẹ̀ lẹ́bùn yẹn máa rí lò láṣẹ ti Ọlọ́run.
So bí ìyẹn ṣe àwọn questions yẹn. Then àwọn daddy wa kan sọ wípé why tí wọn ò ṣe kí interim government, head of the interim government, kó kàn wá ń bẹ̀, kán gbàgbé àwọn tó kù. Wọn kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe in the sense that wípé ìjọba ìlú sovereign, òun ló lè control sovereignty ìlú wọn láti rí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi listen carefully, ẹ bá mi listen sí bíbá ẹ. A ti fẹ́ máa wo àwọn ibi tá à ń lọ, a ti fẹ́ máa wo àwọn ibi tá à ń lọ. Ẹ bá mi máa prepare fídíò kejì yẹn, ẹ bá mi máa prepare sílẹ̀. Ẹ a ti fẹ́ máa wo àwọn ibi tá à ń lọ now.
Odindi ìjọba ní, kì í ṣe irú àwọn tó ń tanra wọn, àwọn fẹ́ ṣe government in exile. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣe gbọ́? Ẹ gbọ́ nǹkan tí Dúpẹ́ sọ? Ṣe gbọ́ nǹkan tí Dúpẹ́ sọ? Bóyá tẹ́ ẹ̀ bá gbọ́, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Ìwọ tó fẹ́ ṣe ìjọba lẹ́yìn ìlú, ẹ́ ìwọ tó fẹ́ ṣe ìjọba ní ẹ̀yìn ìlú, whereas Dúpẹ́, ìwọ sọ fún wa wípé ìwọ wà ní Amẹ́ríkà, whereas Nàìjíríà gangan ló wà. O ò gbé ojú bọ́ síta, o ò gbé ara bọ́ síta, kò sí èèyàn kankan tó mọ̀ ẹ́. Ìjọba Nàìjíríà ò mọ̀ ẹ́, ìjọba Kútọ́nù gan ò mọ̀ ẹ́, ìjọba Niger tó tún jẹ́ neighbor wa, kò sẹ́ni tó mọ ìwọ woman yìí rí. Ó wá ní àwọn kan wà ní ẹ̀yìn ìlú. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Dúpẹ́, ibo ló wà? Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ẹ wo ibi tọmọbìnrin tó ti gbàbọn fúnra ẹ̀. Ìwọ tó léèyàn kan wà lé, ìwọ gógógógó tó fẹ́, ìwọ gógógógó dà wí? Oh my day! Dúpẹ́, ibo ló wà? Where are you? Àwọn ẹ̀dúpẹ́, ẹ jẹ́ ká fohùn rẹ̀ lẹ̀ sọ. Where are you? Onílé green, onígèètì green, anina ah, ìsinmi ni mo sọ fún yín wípé ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo sọ bóyá bíi 3 weeks ago nínú program kan, mo ní Dúpẹ́ ò mọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Dúpẹ́ ò mọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ó lè fi anything by bed tiẹ̀, ó lè fi wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó máa dúró tì yẹ. Mo kò tí ẹ̀ tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. I'm pretty sure ipò kàn ń ṣe wọ́mọ̀ pẹ̀lú ẹ̀ sìn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ máa rí ẹ̀yìn ẹ̀, ó máa rí o, òun ló máa jàkàrà ẹ̀ gbà bẹ́ẹ̀. Ó mọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni tó wá mọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ́. Mo ń sọ nǹkan kan ní 3 weeks ago wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó mọ̀ wípé Dúpẹ́ ń parọ́ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ kó tó di wípé wọ́n jà nígbà tó ń gbé ìyá yẹn wá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní àwọn nǹkan kan tó máa ń sọ, bóyá gbà tó ti bẹ̀rẹ̀ sí ní máa sọ́jú ìyá yẹn náà ń fura. Ṣé mo pé òun náà máa ń ó believe pé òun play smart, olè ló mẹsẹ̀ olè lórí àpáta ọ̀ lórí kinní kan ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ̀ bọ̀ ibà àwọn tọ́rọ́kọ́bọ̀, àwọn nǹkan tó tí ó yẹ kó rí bẹ́ẹ̀ náà wẹ́ ẹ̀. Ẹni tó bá ń ṣe nídìí pẹpẹ máa jẹ nídìí pẹpẹ, bó má ṣe lọ́nà àbòsí. Ìgbà tó wá fẹ́ sọ yìí, ó ti late jù. Mo ń sọ fún yín pé ọ̀rọ̀ tẹ bá gbọ́ lẹ́nu ṣó yẹ kó rí bẹ́ẹ̀, bí ọ̀rọ̀ akúwarapá ni o, òun ti dọ́rùn bọ̀ o. Èmi dúró lórí ẹ̀, mo dúró lórí ẹ̀. Tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bá fẹ́ sọ àsọdùn, àràbù la máa ń pè. Tí ẹ kó rí bẹ́ẹ̀ bá fẹ́ ra àràbù fún ọ̀rọ̀ Dúpẹ́, ẹ jẹ́ ká sọ pé bóyá bíi 5%. Ṣé ní gbogbo ètò kù tí ẹ kó rí bẹ́ẹ̀ bá sọ, ẹ gbà bó ṣe jẹ́ gangan ọkọ ló ṣe ń sọ yẹn. Èmi àti ẹ kó rí bẹ́ẹ̀ kúkú ń ṣọ̀rẹ́, èmi àti ẹ̀ kì í ṣọ̀rẹ́ ká tó ní bóyá bọ̀. Tó bá rí òtítọ́ ọ̀rọ̀, jẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ lèmi rí i pé it's not pé bóyá mo fẹ́ mo mọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ dáadáa. Mo mọ̀ pé ó máa bá Dúpẹ́, ó máa bá ṣé mo ìbájọ́ wà nínú group kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
A jọ wà nínú media tẹ́lẹ̀ kó tó di pé ó ń lọ nà bóun ló já. Ó dàbí pé èmi mo kick ẹ̀ jáde torí ó ṣe nǹkan kan tó ó ṣépè fún gbogbo àwọn táwa ń bẹ̀ lọ́jọ́ náà lọ́hùn ni. Kò yẹ yín sìn. Mo mọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wípé akíkanjú obìnrin ni. Tọmọ ẹni bá dára ká wí, àlè ọmọ ẹni ò lè dára ká lọ filẹ̀kẹ̀ sọ ìdí ọmọ ẹlòmíì. Oníkálukú àlè rè kórí má jìn. Àwọn kan ní kórí má jìn, àwọn kan ní kórí má mì. Èyí tó bá jẹ́ nínú ẹ̀, tó bá correct nínú ẹ̀, torí mo sọ pé kórí má mì, àwọn kan ní kórí má jìn. Wẹ́ àlè kò sí bó ṣe lè wùn kó ṣe kinní tó, a lè fi kówó oorun, a lè fi tó yẹ kó rí bẹ́ẹ̀, a lè fi wé Onítìrí. Iṣẹ́ tí tó yẹ kó rí bẹ́ẹ̀ tó ti ṣe nínú ìrìn àjò yìí, yàtọ̀ sí wípé ibi tó kò sẹ́ni tí ò kù síbì kan, ó kù sáwọn ibì kọ̀ọ̀kan. Kò yẹ yín sì bọ̀, ó ń ṣiṣẹ́ téèyàn tọmọ ẹni bá dára ká wí, but I'm pretty sure wípé kò sí ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ó máa jàkàrà dúpẹ́ ìpè kan, ó máa ó ti Ìjẹ̀bú for women oko wé ìmẹ̀nu oko tó ń bẹ tó ń ti bẹ́ẹ̀ fi ń play bọ́ọ̀lù nọ̀wọ̀nọ̀wọ̀ bàtà tó bá máa gbá goal fún ẹ. Ẹni mo sọ bẹ́ẹ̀, bá mi lọ kọjú èyí sí rẹ̀ tàbí kẹ́ bá mi lọ tọ́jú fídíò yìí. Ṣèbí tó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Oh my God, Dúpẹ́, àánú ẹ̀ ń ṣe mí sórí mi tó lọ́wọ́ yẹn. Tó wáyé pé òfin lọ mí ni Dúpẹ́, máa ní má lọ sọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, máa ní kó má lọ sọ́dọ̀ ẹ̀. Mo tẹ̀lé, èmi ò tiẹ̀ lè gbà ẹ́ náà torí mi ò sí nídìí àbòsí. Mi ìdẹ̀rù pé bóyá mo lọ yá ṣe aago mélòó díẹ̀ ni màá mi ò ní mi ìbá ṣùùsì bóyá kí ní kó wá àwọn bòmíì kó wá lọ, ṣùgbọ́n ó jẹ́ ń tó lọ yẹn. Àwa náà ti ń worú ọjọ́ èní, a ti ń wo sàásùsẹ̀, a ti ń wo ẹsẹ̀ yín látẹ̀yìn, a ti ń wo orú ọmọ tó máa bí wípé ah, obìnrin lọ́mọ yìí máa jẹ́ tàbí ọkùnrin ni. Àwa ti mọ bí pé ah, ọjọ́ tọmọbìnrin yìí, but ìwọ believe pé kò sí nǹkan kan, kí ló fẹ́ ṣe? Ó ṣe ẹ̀kọ́ ibẹ̀ máa ṣe 20 fún ẹ, kò ń ṣe 10, á ṣe 20, ó máa ṣe 45 gan. Ṣebí ó mọ ọmọbìnrin yẹn? Oh my God, ó mọ ọmọbìnrin yẹn, àgbo ẹ̀ kò mú tán kó tó kúrò ní Nàìjíríà. Tó mọ̀ pé ó kí àgbo tí àgbo ẹ̀ kò gbà pé kó tó kúrò ní Nàìjíríà, torí èyí tó máa fi gbà pé pátápátá, torí ẹ̀ máa fi wá pé ń sìn ọrùn ẹni tó bá tá tán pátá sọ́rùn ẹ̀, ó wá lè wá di born again. Tó mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ lórí program yẹn, ṣé Jẹ̀lílì tàbí kí ló ń porúkọ yẹn, Jẹ̀lílì oníṣó yẹn, á máa ẹ ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ní àníkẹ́ ní sùúrù, àníkẹ́ ní sùúrù, ẹ ṣe kó rí bẹ́ẹ̀, àníkẹ́ ní sùúrù. Máa wò pé máa yí òde ìfẹ́ ọmọbìnrin yìí lẹ̀. Ó ní wọn wà fún oníwà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́ tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ bá mú eyín lé nǹkan kan báyìí, bí ò báyìí tí ò fa ìjẹbẹ̀ mú tán, kò ní padà, kò ní padà kó tó ó máa make sure pé nǹkan tóun sọ yẹn, Jẹ̀lílì yẹn ò rí gbà lẹ́nu òun o. Èmi máa rí pé ọmọkùnrin yìí ó tó mọ̀ wá ọmọbìnrin yìí nítorí Ọlọ́run. Kinní kan tẹnu mọ́ kinní kan ogun ni, tó bá tẹnu mọ́ báyìí kẹ́ tó gbà ní ẹnu ẹ̀, àyàfi tó bá ṣe tán ni, tó bá ṣe tán láti fi nǹkan yẹn lẹ̀ ni. Kò ń ṣe pé ẹ̀yin lẹ máa sọ pé ẹ fẹ́ gbà, ó máa tá tán ni. Torí ẹ̀ Dúpẹ́, ṣó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kó bọ́ ní ẹ̀ ṣó lọ kí náà ẹ jẹ́ àtẹ̀síwájú.
Kò fẹ́ ṣe ìjọba ní ìta ibi tó lò ti fẹ́ ṣe ìjọba, bó náà ti ń ṣe irú ẹ̀. So àwọn tí ẹ fẹ́ kó gbàlú yín, àwọn tí ẹ fẹ́ kó dá sí, àwọn wá gbàbẹ̀, wá dominate bẹ̀, ìwọ́n dẹ̀ ló wà ń ta. And unfortunately, kò sílùú náà tó ń recognize government in exile. Wọn kì í recognize ẹ̀, wọn ò recognize ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ nǹkan tó ọmọbìnrin yìí ń sọ. Èèyàn tó wà ní Kútọ́nù tóun ń command, ó ń command àwọn tó wà nílùú òyìnbó, ó ń command àwọn tó wà ní Nàìjíríà, ó ń command àwọn tó wà ní Áfíríkà. Ìwọ ń fi ọwọ́ gbáyà gbogbo nǹkan yìí, kò ń ṣèṣì yín o. Mo lọ bá ó bá ó lọ wo wá ni, ó lọ wo wá fún mi ni o. Nǹkan tó sọ yìí, bóyá bíi 4 months or 5 months ago ni o. Ẹ wá máa wo ẹlẹ́yà, ẹlẹ́yà Dúpẹ́ tó ń tú, ẹlẹ́yà Dúpẹ́ tó ń tú.
Ẹ mọ àwọn èèwọ̀ kan tó bá mú yàn, wọ́n máa ní ó ń tú tùkẹ́tùkẹ́ bí ẹlẹ́yà bó ṣe ń tú nìyẹn, because ó ń fi irọ́, ó fi ń fa irọ́. Ìwọ tó sọ wípé ìwọ sọ fún àwa ọmọ Yorùbá pé Amẹ́ríkà ló wà ní, ìwọ dẹ̀ fẹ́ gba Yorùbá nation fún wa, ìwọ ò máa sí on the ground, ó ò máa lọ sílẹ̀ Yorùbá. Ẹni tó wà ní Kútọ́nù, ká díjú kàlá. First time tèmi máa lọ sí Kútọ́nù nìyẹn láyé mi. Ìgbà tí mo dé bọ́dà, wọ́n níbi tí Kútọ́nù, wọ́n níbi tó ti bẹ̀rẹ̀ lé, kó kàn gbé ẹsẹ̀ ní okùn báyìí lọ́ fi demarcate ẹ̀. Okùn òun lọ ó nídìí àti ju òkò báwo báwo lè fẹ́ sòkò kàn sí tọ́ lásán á bá ẹni tó wà ní Kútọ́nù. Torí ẹ̀ka tó ṣẹ́jú ká tó là á, ẹni tó wà ní Kútọ́nù lè wọnú Nàìjíríà. Ìwọ tó lóun wà l'Amẹ́ríkà, whereas òun parọ́ fáwọn ọmọ Yorùbá ni, inú Nàìjíríà ń bẹ̀ yẹn ló wà. Kó tiẹ̀ wá wà ní Nàìjíríà yẹn ò wá ṣe nǹkan kan pé ó forí pamọ́ or whatever, bọ̀ kó wá máa ṣiṣẹ́ ribiribi, kó máa rí wípé yes, lóòótọ́ lóòótọ́ ló ń ṣe nǹkan yìí. Ó ní owó, ó lọ sọ wípé Ọlọ́run ò sọ fún ẹ pé kó yá ọmọ Yorùbá lówó. Owó kò tí àwọn ọ̀rẹ́ ẹ tó lè yá ọmọ Yorùbá lówó, owó onírú, owó oníyọ̀ tó wà nílùú òyìnbó. Ẹlòmíì tó bá wọnú yàrá tó ń gbé, àánú abiyamọ á ṣe ẹ́. Nínú àwọn tó ń dáwọ́ yìí, ẹlòmíì wà nínú wọn, yàrá kan ṣo ló ń gbé pẹ̀lú ọmọ bíi mẹ́ta. Àwọn tó jẹ́ wà ní Nàìjíríà máa sọ pé ìlú òyìnbó ló ń gbé. Ó ń pínlẹ̀ gbé nínú àwọn tó bá ní three bedroom flat tó máa gba yàrá kan bẹ̀, òun àtọmọ àtọkọ ló máa jọ máa sùn bẹ̀, torí pé irọ́ tó ń pa fún wọn pé à ẹ má worry, ó máa tó ṣẹlẹ̀, ó máa tó ṣe kinní kan kinní kan. Irọ́ tó ń nà, tó ń nà, tó ń nà, tó ń nà, tó ń nà fún àwọn èèyàn. Ìwọ tó sọ wípé èèyàn ò lè wà lẹ́yìn odi dúpẹ́, ẹ̀yìn ibo nìwọ wà? Ẹ̀yìn ibo ló wà? Now, ẹ jẹ́ ká continue.
Ṣé tó bá ń tan rẹ̀ kó tan rẹ̀ lórí irọ́ yìí náà ni. So kò ní ṣeé ṣe bí ká kan announce pé èèyàn báyìí o, òun kàn ní head of interim, wọ́n wá lọ gba security fún níta tó ń ṣọ́. Àhà. Tàbẹ́ sọ pé Yorùbá ò tó gbagbá sùn lọ yẹn ni. Odindi ìjọba ni, odindi ìlú ni, ìlú ìlú. Ṣebí torílẹ̀-èdè bá wà, ó máa ní àwọn aṣojú fún àwọn náà ló ń jẹ́ ìjọba náà.
Now, ẹ jẹ́ ká wá gbé fídíò yẹn wọlé. Ẹ bá mi gbé fídíò yẹn. Kò tiẹ̀ need, kò need, kò need. Ẹ jẹ́ kí n play audio kejì. Ẹ má ti gbé fídíò yẹn wá. Ẹ jẹ́ kí n play audio kejì. Ẹ jẹ́ kí n gbé, màá play fídíò yẹn, màá play fídíò yẹn last. Yeah.
Òun fi lé ìlú yẹn lọ́wọ́ o. Irú slavery mentality wo nìyẹn?
Okay.
Kò sí nǹkan tó jọ. Ọlọ́run tó ní kálukú ó da independent ni o. But pé ká lè torí human being ni wá, for the sake of humanity ni gbogbo àṣẹ fẹ́ máa papọ̀, a lè máa ṣe nǹkan pọ̀, a lè máa ní ìgbéga tó dáa fún àwọn èèyàn wa, especially ìgbà tẹ́ pé a máa ń wọnú ìlú ara wa, à ń gbénú ìlú ara wa. So ló ṣe jẹ́ pé a ní kò kẹ́ jẹ́ ká máa ṣe pọ̀. Àṣepọ̀ yẹn kò ń ṣe pé wọ́n kóra wọn síbẹ̀. Ṣebí gbogbo wọn bá kóra wọn síbẹ̀, ìlú kan kò sí bó ṣe lè tóbi tó, one vote náà ló ní, ìbò kan ló ní. Tó bá fẹ́ make any decision or tó fẹ́ take any decision, ìbò kan ló ní. Bí ìlú ẹ kò bá jẹ́ 1 billion, ẹ̀hẹ́n, oní ìbò kan, ìkan dẹ̀ wà ń bẹ̀ 500,000 ìlú ẹ̀, ìbò kan yẹn náà ni. Wọn ò nítorí pé ìwọ jẹ́ 1 billion kan ní òkè wọ́n gba 10 o, ìwọ tó ní 500,000 gba half ìbò. Kò sí nǹkan tó jọ. Wọ́n wọ́n wọ̀n yẹn náà ni, ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ni. Ó wà nínú òfin United Nations wípé tí ìlú sẹ́.
Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, ẹni tó wáyọ̀ fún wa ò ní gbé wa lọ́mọ lọ. Ẹ bá mi fi etí bẹ̀lẹ̀ jẹ́, ẹ bá mi fi etí bẹ̀lẹ̀ jẹ́, kẹ bá mi fi gbọ́, Ẹ bá mi fi etí bẹ̀lẹ̀ jẹ́, kẹ bá mi fi gbọ́. Àti débi tá à ń lọ báyìí, àwọn tí Dúpẹ́ tó lọ fún lówó tán lọ rent, Àwọn nǹkan tí Dúpẹ́ tó send sí wọn lélẹ̀. Ẹ wá gbọ́, abiyamọ, ẹ̀yà abiyamọ lọ́run o, ẹ fojú àánú wa, abiyamọ ayé o. Ajá ìgúra o, Dúpẹ́ Onítìrí, ó ti rán àwọn ọmọ ọlọ́mọ lọ́sẹ̀wọ̀n òtítọ́. Òtítọ́ ló gbé sọ́wọ́ o, òtítọ́ ló gbé sọ́wọ́, òtítọ́ ló gbé sọ́wọ́. Yes, òtítọ́ ni, yà, òtítọ́ ni. Ẹ̀wọ̀n òtítọ́ náà ló ń ṣe, ẹ̀wọ̀n òtítọ́, kò sẹ́wọ̀n ẹ̀rọ ẹ̀wọ̀n. See me I see you now. Ó yá, ẹ bá mi fetí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ máa gbọ́ ni o. Now, ó yá, let's go there.
Tí wọn ò tiẹ̀ tí recognize ìlú yẹn rárá rárá. Mo ní a pín káàkiri gbà yẹn, a pín. Mi ò mọ̀ bóyá àwọn daddy wa tó ń sọ̀rọ̀ yẹn rí. Ó wà bẹ́ẹ̀, òfin United Nations ní pé wọn ò tí recognize ẹ o, kò tiẹ̀ tí sẹ́ni tó kí pé pẹ̀lẹ́ bẹ̀ yẹn o. Tí anybody bá attack ẹ̀, àgbáyé máa dìde sí i. Ó wà náà fún wọn. A ní kán gbé káàkiri, kán print ẹ̀, kán gbé káàkiri káwọn èèyàn lè kà á, so that àwọn èèyàn máa mọ right wọn díẹ̀ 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 la ṣe máa ní.
Òun kò jókòó sínú yàrá ẹ̀ ni, ó bá lọ sórí website àwọn UN, á lọ ka gbogbo àwọn nǹkan tí ó kan, tó concern, tí ó concern, á wá lọ delete nínú ẹ̀. Nǹkan tó send sáwọn tó wà ní prison lélẹ́yìí o, tí kan ti kú nú wọn, bí méjì náà ló ti kú ni o. Bóyá àwọn dẹ̀ náà tiẹ̀ ń pe orí àwọn ọmọ yẹn gan, tó ń wò wípé òkè káwọn máa yanjú wọn lé ọkọ̀ kan bẹ̀. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá ọmọ, ẹ̀yin ọkọ wọn, ẹ̀yin ìyàwó wọn, àwọn tí Dúpẹ́ rán lọ sí Agodi kọ́nà pè ní tàbí bó náà pè bẹ̀ nìbàdàn. Ṣé ẹ rí nǹkan tí Dúpẹ́ tó lọ tẹ̀ bọ́ta lórí website àwọn UN tó send sí àwọn tó wà ní Nàìjíríà lílé, tó sọ wípé òun ti lọ gba lẹ́tà láti UN? Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Bá mi type ẹ̀ síbẹ̀. Etí tẹ fi gbọ́ ò ní di, ojú tẹ fi ń wo ò ní fọ́. Ṣé ẹ gbọ́ wípé ó wà lórí website wọn ló sọ? Dúpẹ́ òde ń sọ fún wa wípé òun lọ gba lẹ́tà ní, ó kọ lẹ́tà sí òun. Ah, mo ní Dúpẹ́ ò ní ìdí èébú. Dúpẹ́ kò ní ìdí èébú, kò ní ìdí èébú. Dúpẹ́ ò ní ìdí èébú. Ẹ mọ nǹkan tí Dúpẹ́ need ẹ kò Ìjẹ̀bú fọ́ èpè nùṣẹ́, èpè nùṣẹ́. Dúpẹ́, nǹkan ẹyọ kan ṣo tó need, ẹni tó bá ní èwo èpè, àfọ̀ṣẹ, gbẹtugbẹtu, ẹ gbogbo everything, kò ní ìdí èébú o. Ọ̀rọ̀ ẹ̀ kò jí láàárọ̀ kan máa wọ̀n fún lálẹ́, lọ́sàn-án, lóru ọ̀gànjọ́. Tí ò bá jà ń sìn á jà kó tó kúrò láyé, àyàfi àdàbí tó bá jẹ́ wípé à ń parọ́ mọ́ ni. Ọmọ ẹgbẹ́ àwọn kan wà ọ̀hún ní bẹ́ẹ̀ lògùn níṣẹ́ ọ̀hún bẹ́ẹ̀ lò bọ́, nǹkan yẹn máa jà ẹ́ ni. Kò ń ṣe èmi, mo mọ àrídájú ẹ̀, mo rí àrídájú ẹ̀, nǹkan tí mo mọ̀ ni. Àwọn kan wà sẹ́ ọ̀ ní bẹ́ẹ̀ pọ́n ẹ wá lọ sílé kinní kan, ẹ wá lọ sílé gbádà kan, ẹ wá lọ sílé kinní kan, kọ́kàn kí nǹkan yẹn kó dùn wọ́n débi tó dùn wọ́n dé góńgó, kọ́kàn mí kanlẹ̀ tàbí kán ro nǹkan kan, bó ṣe máa rí nìyẹn. Ó lè mọ́ wá ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ o, onítọ̀hún yẹn lè rò pé bóyá òun ti mú jẹ o, but kò pọ̀ sí, ó máa ṣe, ó máa rí bẹ́ẹ̀ ni, bí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Àwọn kan wà, ó ní àwọn ẹ̀bùn yẹn tó jẹ́ wípé àwọn gan máa wò ó pé, ah, mi ò dẹ̀ wá ní kó tó yìí o, mi ò dẹ̀ wá ní kó le tó tó báyìí ni o. Dúpẹ́, ó lè escape ẹ̀ níṣẹ́. Ẹ gbọ́ nǹkan tó sọ ń bíbà ẹ jẹ́ ìrora gbé sẹ́yìn díẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ̀yin ọmọ Yorùbá, orí website ní Dúpẹ́ fi lọ bá yín tẹ pépà.
Ló tẹ̀ jáde, ló fi ránṣẹ́ sí àwọn ọmọ Yorùbá, tó dẹ̀ sọ wípé àwọn UN lọ fún òun, àwọn UN lọ ní kóun máa lọ, àwọn UN ti lọ kó security síbẹ̀, kò sẹ́ni tó lè fọwọ́ kan ọlọ́pàá ọmọ Yorùbá. Níṣẹ́ ni kẹ́ máa lọ. Lílọ tẹ̀ ń lọ yìí, wọ́n ti gbé dish satellite, kí ló tún kàn, wọ́n ti gbé oríṣiríṣi síbẹ̀, kò sí nǹkan kan tó lè ṣe yín. Dúpẹ́ lọ tẹ̀ jáde lórí website òun lẹ́ ń gbọ́ yìí. Ẹ jẹ́ kí n gbé sẹ́yìn díẹ̀ ká tuntun play. Ó lọ ó sọ, oh my God, Ọlọ́run má jẹ́ mú mi lájẹ. Báwọn èèyàn kan wá tiẹ̀ ń fura sí mi, Ọlọ́run ò ní jẹ́ mú mi lájẹ. Mo ń sọ wípé mo ní Dúpẹ́ fi yín jẹ Kentucky ni ó wà nínú yàrá ẹ̀, ó fi yín jẹ burger tó kàn wọ́n máa cross ẹsẹ̀. Ló fọ àbúrò lòṣì tó sọ. Sorry, sorry fún statement, not sorry for you o, sorry fún àwọn family mi tàjọ máa ń ṣètò ní, not you o, wípé oh my day, ah, Ọlọ́run, mo mà dúpẹ́ o, mo mà dúpẹ́ o. Ah, ẹ ohun dà, ẹ jẹ́ kí n sáré lọ, ẹ jẹ́ kí n gbé sẹ́yìn díẹ̀. Ó dàbí pé ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Bá attack ẹ̀, àgbáyé máa dìde sí i. Ó wà nù fún wọn. A ní kán gbé káàkiri, kán print ẹ̀, kán gbé káàkiri. Káwọn èèyàn lè kà á, so that àwọn èèyàn máa mọ right wọn díẹ̀ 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 díẹ̀.
Ṣé gbọ́?
La ṣe máa ní kán print ẹ̀ síta bẹ́ẹ̀ yẹn, so that a print ẹ̀ ní wọ́n kọ́ ní Yorùbá, wọ́n tún kọ́ lóyìnbó. Ó wà nínú kíní United Nations tó ṣe èèyàn wọ́n ṣe ìlú yẹn ṣe sọ pé òun orílẹ̀-èdè ni o. Èèyàn kan kò tiẹ̀ tí kí rárá lágbàáyé pé pẹ̀lẹ́ńbẹ̀ yẹn káwọn kan wá gbógun tì í, àgbáyé máa dìde sí i. Òfin àgbáyé ṣẹ̀mọ̀ pọ̀ tí kí o pé pẹ̀lẹ́ńbẹ̀ yẹn o, wọ́n máa wá, wọ́n máa dìde. Ó wà nínú òfin United Nations. A translate ẹ̀ sí Yorùbá, a translate òfin yẹn sí Yorùbá, dẹ̀ pín káàkiri so that àwọn èèyàn wa lè máa mọ ẹ̀tọ́ wọn. Èèyàn kan kò ní brainwash, èèyàn kan kò ní máa parọ́.
Ṣé ẹ mọ̀ wípé ó ní òfin yẹn, ó wà nínú ẹ̀ ní àwọn lọ translate ẹ̀ sí Yorùbá kó lè yé àwọn ọmọ Yorùbá? Ṣé mọ̀ pé ó yàtọ̀ sí nǹkan tó wá ń sọ wípé òun ti lọ gba lẹ́tà, ó ti fún òun ní lẹ́tà, ó ti fún òun ní ọjọ́? Ẹ̀yin ọmọ Yorùbá máa tún gbé yín padà sẹ́yìn. Gbogbo wa pátápátá, Ọlárẹ̀wájú la máa jẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àní dọ́là ìbò máa rán yín létí wípé lọ́jọ́ kìíní àná ẹ́, nígbà tí election tó ti wá parí, election tó ń kó àwọn ammunition tó ń kó wọn wọ ilẹ̀ kí n jáde, ó ṣe program kan ní ọjọ́ náà lọ́hùn tí mo lo àwọn nǹkan tó ṣe. Màá lọ wá voice yẹn, máa tún lọ wá jáde, màá lọ gbé jáde fún yín, tó ní ẹ má worry, kò yé yín ni ó máa tó yé yín. Ó ní nǹkan tó jẹ́, báwo ló ṣe sọ̀rọ̀ yẹn náà? Ó ní message tó jẹ́ ní message òun ò lè gbọ́ Yorùbá tóbi náà, kò tó bẹ́ẹ̀, kò gbọ́ Yorùbá tóbi tó bá tẹ̀ jẹ́ pé ó ń pretend nínú ká ṣáà pé ní message, bí ìgbà tí èèyàn bá yá, tí èèyàn wọ́n send message, wọ́n bá send wẹ́, mi ò mọ bí mo fẹ́ tu ní, mi mọ bóyá sọ, bóyá lọ ní Yorùbá. Bí ìbátan bá pàrokò, ṣé wọ́n bí ìgbà tí wọ́n bá pàrokò yá, tó bá pàrokò náà yá, ó send message, ó pàrokò ní Yorùbá. Mo gbọ́ Yorùbá, mi gbọ́ Yorùbá dáadáa, ẹ má try mi, ẹ mọ̀ pé orúkọ Yorùbá lè mí. Mo padà wá rí wípé ẹ má worry o, message ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ó máa tó yé yín. Any small thing, ó máa gan yín mọ́ ni, tó bá ti lè jẹ́ pé bóyá ó lọ ní ó ní àwọn ammunition tá à ń sọ yìí, Àwọn gbogbo nǹkan tó ń kó lọ, tí àwọn army ń kó lọ, àwọn UN army ń gbà yẹn, ṣe é rántí? Ó ní tó ń kó lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò lọ́hùn ló ń kó lọ o, tó ń sọ pé message ló jẹ́ kinní kan. Ah, short, irọ́ ti bà tọmọbìnrin jẹ́. Kò yẹ kó máa jẹ́, ó yẹ kó máa jẹ́ Dúpẹ́ Gloria Irọ́lábí ọmọ onídọ̀tí ló yẹ kó máa jẹ́. Ó lóun fẹ́ fọlọ́pàá kó àwọn èèyàn. Àwa tá a wà ní diaspora gangan ló yẹ kó tiẹ̀ wá bá jà. Àwọn tó wà ní Nàìjíríà yẹn, tí wọ́n bá lọ bá wọn jà, ṣe ló wà dàbí pé òyàn wọn jẹ bọ̀. Àwọn tó wà ní bíbà, ṣebí ìlú òyìnbó náà ni wọ́n lọ́ọ́ lò wà bọ̀. Àwọn tó wà ní Nàìjíríà yẹn á dàbí pé òyàn wọn jẹ ni. Bọ̀ tó wá jẹ́ pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà ń lo òyìnbó, irú ẹ máa jọ, ẹ lè jọ fi gba ìga. Gbogbo èyí tó ń sọ yẹn náà, ó kàn ń pala, ó kàn ń pa tọ́ ẹnu, ó yà òun pala tíá, òun palangia tàbí bẹ́ẹ̀. Òun nìkan tó kó má dàbí pé ò sọ̀rọ̀. Ìgbà tí mo gbọ́, mo kàn tiẹ̀ wí pé tí ò wáyé pé mo sọ̀rọ̀ débẹ̀, mo kàn mo sọ̀rọ̀ gbàbẹ̀ nísìn, because mo rí pé má dá má jẹ́ kí n sọ déédéé, má dá kinní kan woman lady yẹn, má dá ẹ má dá lóhùn jàre. Notice me ló kàn tún fẹ́ ṣe pé ẹ ṣàtúgbọ́, ẹ gbọ́ nǹkan tí mo sọ, ẹ tún òun ni nígbà tí èèyàn wéwo ẹgbẹ́ ilé ìjàre gbogbo ipò ń fẹ́ lọ arrest èèyàn kó ẹṣẹ sọ́nà ó ti sọ rí. Ó mo fẹ́ lọ, mo kàn wípé a ló fẹ́ arrest ebi gbàgbọ́n ló ń fẹ́ arrest bàbá ẹ, bàbá kí lórúkọ bàbá Abẹ́òkúta tó máa ń sọ Abẹ́òkúta ẹ̀, mo ti gbàgbé orúkọ wọn, kí lórúkọ ẹ̀? Mo mọ̀ pé ẹ máa rántí, ẹ bá mi máa type ẹ bá ṣe ń wò, ẹ ti mọ bàbá tí mò ń sọ. Ṣèbí bẹ́ẹ̀ náà ló mọ òun fẹ́ lọ ààrẹ, òun máa lọ arrest ẹ, òun máa ṣe kíní kan. Ìwọ tó jẹ́ pé ó wá tó ti mọ̀ pé ó nílé greenhouse ni ẹ, kódà bí wọ́n ti mọ ẹni tó ń bá ẹ ṣiṣẹ́, ìwọ má worry, ọmọ Yorùbá máa tó fọwọ́ bà ẹ́ lára. Má worry, mo mọ̀ pé mo máa wọ aṣọ ìhà ló máa wọ̀ ń sìn. Bóyá o tiẹ̀ máa lọ máa yá aṣọ ẹlẹ́ra Ìgbòho, bóyá aṣọ ẹ̀ ń sìn ló máa ní kán pàṣẹ, bóyá máa jáde nìyẹn ń sìn, kò sí bóyá ṣùgbọ́n tàbí ń bẹ.
Jàtìjàtì fún wọn, nǹkan tí wọn mọ̀ tán máa máa sọ. Ẹ mú gbogbo yẹn kúrò lọ́kàn. Ọlọ́run ló dá wa o. Ọlọ́run fúnra rẹ̀ ló dá wa bó ṣe dá oríṣiríṣi orílẹ̀-èdè káàkiri àgbáyé. Ẹ jẹ́ kí a mọra wa, ẹ jẹ́ ká mọra wa náà pé àá ìran gidi, ìran tọ́lọ́run fẹ́ ni wá. Wájú la wà á sí lẹ́yìn. Nǹkan tó dé ló ní ká wá wò ó. Ẹ jẹ́ ká mọra wa.
Ẹ wò ó.
Ẹ jẹ́ ká máa ní slavery mentality wípé òmìnira wa ó depend lórí èèyàn kan. Òmìnira àláìláì, slavery mentality nìyẹn. Ọlọ́run ló fún wa ní òmìnira. Gbogbo èyí tá à ń ṣe, tá à ń ṣe, tá à ń ṣe, ṣebí nítorí irun wájú tán so mọ́tì papọ̀ ni.
Ìwọ náà ló wá sọ orin wájú pọ̀ mọ́ ti pàkọ́. Ìgbòho ò ever sọ wípé ẹ èmi ni mo fẹ́ gba Yorùbá nation fún èèyàn kankan. Ìgbòho ti bọ́ tàrí fídíò yẹn mo á lọ wá wá tí Ìgbòho sọ wípé Ọlọ́run ni òun kọ́ ọ̀tá lòun, wípé àwọn èèyàn tó tún lágbára ju Ìgbòho lọ wọ́n wà nílẹ̀ Yorùbá yìí. Ibo ló wà ń gbà yẹn? Ṣó wà nínú coma ni? Ṣó wà nínú reservoir ń gbà yẹn ni? O ò gbọ́ ń gbà yẹn. Ìgbòho tó ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ múra, ẹ lọ dira, ẹ lọ ṣe kinní kan kinní kan, ibo ni Ìgbòho ti sọ bẹ́ẹ̀? Ìwọ tó wọ́n sọ wípé àwọn èèyàn kan jókòó síbi kan, wọ́n ní kí wọ́n gbàjọba, kò sí nǹkan kan tán lè ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí fídíò yẹn. Mo mọ̀ pé àwọn èèyàn ti fi ń hàn ẹ́ káàkiri kó o lè mọ̀. Ó dẹ̀ tún sọ wípé ẹ ọ̀ lè ṣe declaration lẹ́ẹ̀mejì. It's not possible pé kàn ṣe declaration lẹ́ẹ̀mejì. Declaration tí wọ́n ṣe, o ti swallow. Àwọn ọmọ Yorùbá ti kó sí ẹlẹ́nu àti ẹ̀ ti sùn lọ́jù. Ọlọ́run ló mọ nǹkan tó wá lò fún wa. Felon five ló lò fún wa. Ìgbà tó lò sọ kí sọ yẹn gan, àwa gan ò tiẹ̀ tètè rántí bọ́. Lóun ló sọ wípé àsìkò ọjọ́, àsìkò ọ̀rọ̀ ó máa tó, òun náà ló ìṣe máa gbọ̀rọ̀ ẹ. Kò dẹ̀ ń ṣe pé yẹn ló ti wá jáde lójú ẹ̀ kòrókòró báyìí ni nǹkan tó ṣe àárín nǹkan tó sì ṣe. Now, ó yá, ẹ jẹ́ ká lọ.
In Nigeria, Yoruba Sunday Igboho, in a now viral video, declared a Yoruba nation. He made the declaration during a The Oyo State capital.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ẹ bá mi stop ẹ̀.
It was time for Yoruba became a
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? National TV lélẹ́yìí o. Dúpẹ́, mo mọ̀ pé o ti gbọ́, o ti rí. Ẹ̀yin ọmọ Dúpẹ́, National TV lélẹ́yìí wípé Sunday Ìgbòho declare. Ìwọ dẹ̀ ló sọ pé wọ́n lè declare lẹ́ẹ̀mejì. That means to say o current. Dúpẹ́, tó bá current, wàá mọ̀ wípé statement tó lò ń gbà náà lọ́hùn, ó yẹ kó swallow ẹ̀ ni, kó fi ilá tó yọ̀ dáadáa ọ̀ pẹ̀lú ewédú, kan tún da ewédú sí nínú ẹ̀ kó lè fi swallow ẹ̀. Ìsìnyí la pawọ́ pọ̀ la rí pé ó ti tó àkókò wípé ó kó swallow ẹ̀, tó lọ́n sọ wípé ọ̀ kì í declare ìlú lẹ́ẹ̀mejì o. Eléyìí ò wá ṣerú declaration tí wọ́n lò ṣe, declamation, amalgamation, occupation, gbèsòkè nation, left nation, right nation, kò ń ṣerú èyí tó ṣe. Ìwọ sì kò síbi tán ti dárúkọ ẹ. Kódà gan àwọn tó lọ mú ní radio station, ó ní èèyàn kan tó wà lamẹ́ríkà tó rúkọ ẹ̀ ń jẹ́ Black Ant, òun ló dárúkọ. Èyí tí ẹ̀ ń béèrè wípé kí ni Ìgbòho ṣe, Ìgbòho la pè é, òòṣà, òòṣà, òòṣà. Ẹni tí Fúlàní tó gbọ́ tó ń tọ̀, tó gbórúkọ ẹ̀ tó ń tọ̀ sára òun là ń sọ náà. Dúpẹ́, ta ló mọ kinní kan ẹ̀ ní bọ́ọ̀rọ̀? Ta ló mọ? Ta ló mọ̀ ẹ́? Ó ní bí Yorùbá ṣe máa ń sọ wípé ta ló mọ kinní kan ẹ̀ ní nínú kinní kan ó lọ sí. Ta ló mọ̀ ẹ́, Dúpẹ́? Ta ló mọ Dúpẹ́ Onídọ̀tí? Ó fẹ́ káyé mọ̀ ẹ́ ni. Ẹni tó bá fẹ́ káyé mọ̀ òun, ó máa ń báyé lọ ní ayé ò lè mọ̀ ọ́ bọ́. Ẹni tó bá jẹ́ pé ó ṣe tiẹ̀, ó mọ̀ gbà tí Ìgbòho bẹ̀rẹ̀, nígbà tí Ìgbòho fẹ́ bẹ̀rẹ̀, tí Ìgbòho kọ́kọ́, tá a máa sọ pé bóyá Ìgbòho kọ́kọ́ declare pé òkè ọjọ́ yẹn, mo wo fídíò yẹn bóyá bíi 4 years ago sí, tí Ìgbòho ń gbé gbogbo àwọn tó yẹ tó ti promise pé àwọn máa bá Ìgbòho jáde, tó promise Ìgbòho rí bóyá ju bí èèyàn bíi mẹ́ta lọ ní ọjọ́ tí mò ń sọ yìí, táwọn èèyàn dẹ̀ ti promise kó tó tọ́jọ́ yẹn wípé ilé the old house tọ́jọ́ yẹn, òun ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ńgbà yẹn, kó lè mọ wípé àwa die hard làwa pẹ̀lú Ìgbòho. Kó tó di pé ọ̀rọ̀ Yorùbá Nation ṣẹlẹ̀ gan làwa ti jẹ́ follower Ìgbòho ní silent. Ṣé ọ̀rọ̀ pọ̀rọ̀ Yorùbá Nation òun ló gbé Ìgbòho bọ́ síta ni? Ìgbòho ló gbọ́, òun ló ń gbọ́ yìí pé wọ́n ló ti declare Yorùbá Nation. Ó rí gbogbo àwọn newspaper tó wà ń bẹ̀ ni. Ẹ jẹ́ ká play ẹ̀ kó lè la ojú ẹ̀, kó lo glasses ibi tèmi báyìí ẹ́, kó lè fi rí àwọn newspaper tó dúró lóní sẹpẹ́sẹpẹ́ tó dẹ̀ sọ tẹ́kùlé gbọ́. Ẹ wá ní kí wọ́n ṣe. Bó bá tiẹ̀ jẹ́ yẹn lásán gan, kò lè kúrò nínú ìwé ìtàn. Dúpẹ́, tiẹ̀ ò sí nínú ìwé ìtàn o. Àyàfi tó bá lọ wá force ara ẹ̀ ń sìn, kó lọ fìbínú lọ já lọ sínú White House, tán bá ní kí ní dé, kò ní o ṣàfẹ́jẹ́ kórúkọ ẹ kó wà nínú ìwé ìtàn. Inú ìwé ìtàn, àwọn ibi tí orúkọ ẹ wà, àwọn Wálé Àlì, àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, àwọn Jẹ̀lílì, àwọn onírùngbọ̀n yẹ̀wùkẹ̀ yẹn, Ìjìnlẹ̀ Maggot, Black Hand, Queen Bean, Queen Bean tó ń da kinní sí ni, torí mi máa fẹ́ kó papọ̀, tó ń dàdọ̀tí sí, àjàkálẹ̀ àrùn, sister mi kan, Sister Rónkẹ́, olórí Rónkẹ́, àti àtàwọn kan tí wọ́n gbójú jáde tó ń ṣe lábẹ́lẹ̀. Àwọn mú àwọn yẹn náà tó jẹ́ pé jẹ̀mí gan tiẹ̀ làwọn náà, àwọn tó jẹ́ pé àwọn náwó nára, tó ń náwó gidi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ti ẹ mọ́ra yín. Àwọn kan tí mi bá fẹ́ dárúkọ bọ̀, ẹ mọ́ra yín. Àwọn ayé lè má mọ̀ yín gan bọ̀, àwa èmi mọ̀ yín, kò ṣe pàwá mọ̀ yín. Èmi mọ̀ yín pé ẹ̀ ń náwó, ẹ̀ ń nọ́ra bọ̀, ojú ìran rè. Ẹ túbọ̀ lọ ta lé o, ẹ lọ ta mọ́tò o, ẹ lọ gba loan lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí o.
Ẹ mọra yín, kò ní ju bẹ́ẹ̀ lọ. Now, ẹ jẹ́ ká sáré lọ wo fídíò náà.
Sovereign nation. With the declaration, the activists called on Yoruba people in other territories to return home before war breaks out. He also called on all traditional rulers in Yoruba land to support the movement in order to free the Southwest from slavery. This is reoccurring. It's like every week we find a new activist calling for their own nation.
Support láti free ẹrú.
I remember we talked about this and you offered a solution, whether it is
Láti tú wálẹ̀ nínú oko ẹrú. Mi ò ní fẹ́ gbà wá lákòókò. Ẹ máa wá béèrè wípé ẹ kí lẹ tiẹ̀ ṣe láti 3 years? Àwọn bàbá dúdú dúdú, àwọn olójú dúdú dúdú, bàbá number one now, bàbá number two, kí ló ń ṣe? Ara nǹkan tó ń ṣe lélẹ́yìn, ẹ mọ̀ pé mi máa ń sọ fún yín gbogbo ìgbà, tọmọdé ò bá bá tán máa bá àrọ́bá. Dúpẹ́, kí ló ṣe nínú ìrìn àjò yìí? Kí ló ṣe? Ìgbòho òòṣà ó bàbá dámì, àwọn tẹ̀lé ọlọ́pàá àti ọlọ́pàá tán lọ bá Fúlàní tán wọnú igbó lọ. Àwọn lọ Ìgàngàn, ó lọ sí Ògùn State. Dúpẹ́, kí ni ìwọ ṣe? Ìgbòho tún jókòó, ó tún lóun declare pé tóun bá kúrò níbà, òun lọ sí Kútọ́nù. Gbogbo ayé gbé, pépà gbé, Buhari gbọ́, Tinubu gbọ́, Àtíkù gbọ́, Goodluck náà gbọ́, Ọbásanjọ́ gbọ́. Àwọn wo ló tún kọ? Ẹ bá mi máa lè torúkọ kó tiẹ̀ wá já àwọn olóṣèlú gan ló rán ẹ gan. Àwọn wo ló gbọ́ gbogbo declaration rí marikan bá gbogbo ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀? Ẹ dúpẹ́, sọ fún àwọn ọmọ Yorùbá, ta ló gbọ́ tiẹ̀ ní Amẹ́ríkà, ní White House, àwọn UN ọmọ nípa Ìgbòho nínú UK tá a wà, ọmọ ẹ̀ péyàn ìyẹn gan tó àṣejù ní àṣejù nínú àyà. Bó bá jẹ́ èyí tí Ìgbòho ṣe yẹn lásán wọn, kí Ìgbòho lòun ò ṣe mọ́, orúkọ ẹ̀ ò lè parọ́ nínú, kò lè parẹ́ nínú ìtàn Yorùbá. Gbàgbé bóyá ṣẹlẹ̀, orúkọ tiẹ̀ náà ò dẹ̀ ní parẹ́ wípé èèyàn kan wà o tí pàdé ẹ̀ o tó padà wá yí orúkọ ẹ̀ padà tó ní 2 by 2 ni wípé iwin ni ẹgbẹ́. Mo rántí wọ́n máa ń pe àwọn kan légbére. Mo ti rí egbére rí, mo rí egbére rí, mo rí egbére rí, ó ti pẹ́ níjẹ̀bú. Egbére yẹn ó máa ń wá láti inú, ó máa wá ọ̀nà ibẹ̀, inú gbogbo bẹ̀rẹ̀ ti dìlú ń sìn. Ẹni tó bá jẹ́ ọmọ Ṣàgámù máa mọ ibi tí mò ń sọ yìí. Ọ̀fìn ni mò ń sọ ní Ayépé, Ayépé Road. Nígbà yẹn, àwọn Ayépé tí ọ̀dọ̀ wa ní Ṣàgámù yẹn, ó já mọ́ Ayépé ìlú. Ṣe mọ̀ pé Ayépé Road ni Ayépé ìlú tí wá wà? Ṣe mọ̀ pé Ayépé ìlú wà pẹ̀lú Ìkẹ́nnẹ́ bọ̀ Ìṣàgámù yẹn, tí àwọn Ayépé ìlú yẹn tó bá ń pè wọn Ayépé Road yẹn, ọmọ tóró Ayépé Road yẹn ó gùn gan ni. Ó wá lọ, ó lọ bí border Kútọ́nù àti ti Nàìjíríà bọ́n ṣe jọ wà yẹn, bọ́n ṣe jọ rí gangan gan nìyẹn. Wọ́n ti wá wọnú ara wọn mọ́ ní gbogbo ìgbà tá à ń sọ yìí. Inú igbó ni ibẹ̀ ní burial ground gan wà. Ẹni tó bá jọmọ Ìjẹ̀bú ti mọ ibi tí mò ń sọ yìí. Onítọ̀ ó máa wá ń wá láti ibẹ̀, kò ju wọ́n bá gbé gbogbo table fan sílẹ̀, kò ju bẹ́ẹ̀ lọ. Ó wá lè jẹ́ pé bóyá wọn ò ṣe gbére o, but nǹkan táwọn èèyàn máa ń sọ ṣe mọ̀, wọ́n máa fi máa ń describe pé ah, tó bá ti ń lọ, wọ́n máa ní ọ̀nà bẹ̀ yẹn. Ibi tí mo fẹ́ sọ nìyẹn, ọ̀nà bẹ̀ yẹn, ọ̀nà inú gbónú gbónú gbó yẹn ló máa ń lọ. Kò sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ ẹ̀ tó máa ń end sí, ìrìn ẹ̀ tó máa ń lọ sí. Bẹ́ẹ̀ náà ni kíni mo kàn fi ṣàpèjúwe ni o. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ló sọ wípé ìwọ 2 by 2, 2 by 2, Dúpẹ́ Gloria Irọ́lábí, ọmọ onídọ̀tí ẹ́, kí ni ìtàn ẹ nínú Ìrìn àjò Yorùbá yìí, àní kí Chief Sunday Igboho ṣe Ìgbòho kó tó máa pèèyàn lóòṣà, kó ń ṣe òòṣà tó ń forí balẹ̀ fún un bọ̀, àkàndá èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àìmọye gbogbo àwọn prophet, èdè tiwa la fi pè é. Àwọn prophet tó kù, àwọn náà tó bá ní kó tu ní èdè wípé afẹ́fẹ̀tẹ̀ Yorùbá tu, òòṣà náà ló máa pè wọ́n. Àwọn àkàndá èèyàn ni àwọn là ń sọ. Ìgbòho ti mú yẹn wá látọ̀run. Ìwọ ló ń wá irú àkàndá yẹn by fire by thunder bọ́ ọ̀kọ́ mọ́ ẹ̀. Àní kí Ìgbòho ní èyí tí mo ṣe yìí o, mi ò ṣe mọ́ o. Èyí tó ṣe sílẹ̀ kó má parun ni. Èyí tí Ìgbòho ṣe lẹ̀ ò lè parun because Buhari ò lè gbàgbé ẹ̀. Bàbá Tinubu gan ó sì ń bẹ̀rù ẹ̀. Bàbá Ìyábọ̀, bàbá Ọbásanjọ́ ó ń bẹ̀rù Ìgbòho ẹ́. Ibo náà tí mo gbowó ní gbogbo àgbáyé? Torí ẹ̀, declaration tó lóo ṣe yẹn kò tiẹ̀ ní meaning lọ́dọ̀ tiwa bọ́. Á wá fi àkókò yìí tún sọ fún ẹ wípé ṣó rí èyí tó ní kìmí, ṣó rí èyí tí gbogbo ayé tó mọ̀, tí pépà gbé, tí TV station tó gbé ẹ́, torí pé kò swallow títí ẹni àti kó padà sí ẹlẹ́nu. Dúpẹ́, bá wa lò ó, bá wa lò ó. Ó ṣe gan ni, ó ṣe máa jà ń sọ fún yín pọ̀rọ̀ Dúpẹ́ ò gba èébú, èpè gidi lọ́rọ̀ ẹ̀ gbà. Thick one. Ẹni tó bá ní èpè, natural èpè, tó bá jí lóru, tó bá jóbìnrin, ó mọ ibi tó ti lè ṣẹ́ èpè jẹ́ pé within báyìí, bó bá ṣe ń jó ẹ lára sí báyìí, tó bá ṣẹ́ èpè yẹn, àyàfi tó bá pọ́ nítọ̀hún yẹn ó ṣàforíjì fún. Tó bá tún wá jẹ́ tí wọn náà wá tún wá jákàndá, aláwọn kan wá sí àkàndá ni wọ́n. Wọ́n bá bínú tán fún ẹ, tó bá bínú tán, bí ò bá já ẹ ní kíákíá, ó máa fì ẹ́, kò sí bó ó máa wá rí kíní ẹ̀ lára yìí pé ah, kankan, ah, kankan. Ẹ wò ó, ẹ̀yin abiyamọ ayé àti ẹ̀yin abiyamọ agbede méjì, ẹ̀yin àti abiyamọ ọ̀run, ẹ bá wa fèsì, ẹ má bù, ẹ bá wa fèsì. Àmọ́ ẹ pẹ́ tiẹ̀ tí ń fèsì ẹ lọ́wọ́ báyìí bọ̀, ẹ bá wa fèsì. Ibi ìbàlá la máa mú ètò yìí wá sí ní ọjọ́ títí òní. Oníyanṣe ọlọ́kàṣe. Ẹ̀yin tó bá jẹ́ ní ìgbà àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ darapọ̀ mọ́ wa ní orí ìkànnì aláyọ̀ yìí, èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Mo mọ̀ pé àyè ọpẹ́ máa yọ ní agbára lọ́wọ́ Ọlọ́run lórí oníkálukú wa. Ṣẹ́lẹ̀ tí mo bá sọ tó bá dàbí wípé mi ò sọ dáadáa, ẹ mọ̀ pé àwọn onílàkàyè ni mò ń bá sọ̀rọ̀, ẹ bá mi fi làákàyè gbé. Èyí tí bá dẹ̀ sọ náà, tó bá jẹ́ pé ẹnu gbé mi, ẹ ṣàforíjì fún mi. Ẹ ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Mo kí wa sílẹ̀ kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí, àwájú wa ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlárẹ̀wájú làwọn máa jẹ́, àní di ọlárẹ̀yìn, àdẹ̀ ní báwọn kánjú báwọn nájà wàràwàrà, àdẹ̀ ní báwọn kánjú lọ báwọn nájà tó bá gbóná ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀tá ń ṣe lásán ni, àwa ti di àpáta, àwọn ọ̀tá wa wọ́n ti di ẹyin. Tó bá fi orí sọ wá báyìí, wọ́n máa fọ́ ẹwẹ́ ni ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àdàbí àyàfi tó wá jẹ́ pàwa náà ló ní méjì bọ̀, tó wá jẹ́ pé nìkan là ń lò àá Ìjẹ̀bú fọ́ èpènùṣẹ̀. Mú kí wa lẹ́ẹ̀kan sí wípé a kò bójú ọjọ́ ṣe rí. Èmi ní àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín. God bless you, one love, bye for now. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa like ẹ, ẹ bá mi fi comment sílẹ̀. Mọ̀ pé mo máa ń like comment, mo máa ń padà lọ wo comment. Ẹ dẹ̀ bá mi like ètò yìí, ẹ bá wa share. God bless you, bye for now.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.